Nínú Àlùkùránì, ẹni kọ́ka àwọn tíra kan wà ń bẹ̀, téèyàn bá dè mọ́ra, bó bá lọ sáàárín àwọn ọ̀tá, wọn ò lè rí gbé ṣe. Ṣé agbára ò sí nínú Quran ni? Agbára ò sí nínú Bible ni? Bàbá olótù, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú ẹ̀mí wa rí ọdún tuntun. A dúpẹ́ pé Ọlọ́run wà, ó wà láyé, ó wà láyé, ó wà síbẹ̀, ó wà lórí ìtẹ́. Ọba tó wà lórí ìtẹ́ tí kò yípo padà, tó jọba títí láéláé, a gbé Ọlọ́run ga lórí ayé wa, lórí gbogbo ayé gbogbo ènìyàn tó wà ní ọjọ́ àkọ́kọ́ ní on the 1 2026 tí ọ̀tá rọ̀ pé àní débẹ̀, tá a tẹ̀ padà débẹ̀ lórúkọ Jésù. Àwa tá tó rí ìbẹ̀rẹ̀ ọdún tuntun yìí, nítorí pé ọmọ tí àkàrà bá kó wọ nínú òróró, gbogbo ẹ̀ ló máa kó jáde. Mo pàṣẹ, gbogbo ẹ tó ń wo àwòrán yìí àti ẹni tó ń ka ìwé ìròyìn Yorùbá yìí, tó ń kà, tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, tó wá pé ohun tó ń kà tó ń yé ẹ, mo gbàdúrà pé kò ní kú nínú ọdún yìí, á fi àyọ̀lá ọdún yìí já. Popular no orúkọ mi ní Evangelist Mose Evangelist Tọ́pẹ́ ọmọ Rápẹ́ Pàdónú, tí a wà ní nọ́mbà 35 Ògúntólú Street ní agbègbè Alágbàdo nílùú Òjòkòrò. Fún àǹfààní ẹni tí ẹ bá mọ̀, tẹ́ bá mọ̀nà, tẹ́ fẹ́ mọ̀nà dáadáa, popular no Ìsòṣùdì going to Abẹ́òkúta Expressway, ẹ sọ pé ẹ fẹ́ bọ́lẹ̀ ní Ìjàyè Mẹ́ran bus stop, kò jìnnà sí ṣọ́ọ̀ṣì Mósè Orímọládé. Tẹ́ bá ti dé Mẹ́ran àbíjà, ẹ sọ pé ẹ lọ sílé Baálẹ̀ tó wà ní Mẹ́ran, ẹ máa rí ilépo ẹgbẹ́ lépo Àlékò petrol station, straight direct, ẹ máa yí àná tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ máa tọ̀ wá sísàlẹ̀. Àbí tá a bá gbè lọ ọmọdé lọ́wọ́ àgbà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á ti ṣe láti lọ sí ọ̀nà command, ọdún wọn jìnnà sí Mẹ́ran bus stop. Tẹ́ bá sọ pé ẹ ń lọ sílé Baálẹ̀ tó ti máa ń pa ẹran, tó ti máa ń pa màálù, ẹ kò ní ìdí kò gbọ́kadà, ìwọ kọrin wá lẹ́gbẹ̀ẹ́ Baálẹ̀, straight down ní nọ́mbà 35 ní ọ̀dọ̀ tó bá wà lọ́dọ̀ àgọ́ àmàwò títì express ìjọba ní ẹni ọ̀kan. Àwa ní Òjòkòrò area làwà. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á wò wá sọ, á wọ ọgbẹ́ wa sọ. Àtẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ gbogbo ìṣẹ̀dá ènìyàn tó ń kàwé ìwé ìròyìn Yorùbá yìí, tó ń wá, tó tẹ̀ rí ìyípadà, tó tẹ̀ rí ìyípadà òdodo àti ògo. Mo gbàdúrà fún wọn olùgbọ́ àti wọn olùwòran tó ń wò mí lórí afẹ́fẹ́ lórí YouTube Yorùbá Tòótọ́, lórúkọ Jésù, ò ní ṣòfò, ò tẹ̀ ní ṣọ̀fọ̀ ọmọ, ò ní rí dààmú nínú ọdún tuntun tí ó wọ̀ yìí, 2026. Ò ní kábàámọ̀, ò tẹ̀ ní kó àkúrú bí iṣu. Ọlọ́run Èdùmàrè ó máa dẹ̀mí ẹ̀ sí, ẹ̀mí ágùn. Mo tẹ̀ tún kí olóòtú àti onígbọ̀wọ́ Yorùbá, ìwé ìròyìn Yorùbá Tòótọ́, lórúkọ Jésù, ẹ ní ṣàṣetì, àṣeyọrí lẹ́ẹ̀ máa ṣe, iléeṣẹ́ náà á máa gbèrú sí i ní Jésù Olúwa wa. Lórí ọ̀rọ̀ olóṣèlú, ẹ mọ̀ pé mo sọ fún yín ní 2025 nígbà yẹn, mo sọ fún yín pé kọ́ lọ pọ̀ sí wa. Mo sọ pé ẹ̀mí mímọ́ ó ṣe kí ni, ó ń jọba síbẹ̀, nítorí pé nǹkan tí nǹkan bá ṣẹlẹ̀ tó bá ti mú ogun dání, èèyàn á bá adániwáyé sọ̀rọ̀ wípé Olúwa, nǹkan tó ń ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀, tó bá dé bẹ́sẹ̀, adé bá mú adé bójú, kódà àwọn èèyàn ò ní ráyè wá sí Ọlọ́run. Àwọn tá à ń ké pọ̀ Ọlọ́run, wọ́n máa béèrè lọ́wọ́ pé ìgbó ni ìgbàgbọ́ wa wà. Ṣé nísìn tí bá ń sáré lọ, báwo mo ṣe fẹ́ kó ọmọ mi dání, báwo mo ṣe fẹ́ kó aya mi dání, báwo mo ṣe fẹ́ kó ọmọ ìjọ tọ́lọ́run kó lé mi lọ́wọ́, báwo mo ṣe fẹ́ kó wọn dání, ibo mo mọ̀ tí mo ń sá lọ? Ọlọ́run ní jẹ́ ká sáré ká lọ pàdé ikú. Ó dàbí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà yẹn Ọbásanjọ́ ni ní ìzínà 1999, ètí bomb Tó ṣẹlẹ̀ ní Òṣòdì, àmọ́ iye àwọn tí bọ́ǹbù dọ́dọ̀ o tó kàn gbèrò bọ́ǹbù tó wá pọ́n lọ sáré wọnú kánú àti gbogbo wọn tó tún pàdé ikú. Lórúkọ Jésù, àníkú. Nítorí náà lẹ́yìn tó yẹ náà ni ẹ máa rí pé mo ti gbẹ gbogbo inú mi pàpà, oúnjẹ ò ráyè wọnú dáadáa mọ́ nítorí àwẹ̀ pẹ̀lú àdúrà kógun má ṣẹlẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ mọ̀ pé mo sọ pé Ọlọ́run fi wọ̀n mí pé ká ní àpò iyọ̀, ká gbàdúrà, ká bẹ̀ sí ké ká máa wọn sí àyíká, nítorí pé bí ìgbín bá fẹnu kọyọ̀, ó máa ń kú ní. Bàbá rí gbogbo alágbára àwọn Boko Haram, àwọn herdsmen, wọ́n ṣàpọ̀lù oríṣiríṣi tó ń fogun jà ìlú wa, tó ń sọ wípé òkúkọ ogun ṣẹlẹ̀ kékeré kórílẹ̀-èdè Nàìjíríà yìí kó di kìkìdá Muslim. Ó wá yà mí lẹ́nu pé kìkìdá Muslim, Christian kankan náà pa o, wọ́n tún wọnú mọ́ṣáláṣí, wọ́n tún lọ yìnbọn síbẹ̀. Kẹlẹ̀ mọ̀ pé wọ́n ní aim, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Ẹ wá wo ọ̀nà àrà tí o ti president America tó wá wọlé, tó wọlé tọ̀ wá ní ọjọ́ Kérésìmesì, lọ́jọ́ ìbí Jésù Kristi Olùgbàlà. Kẹrí pé Jésù ti jọba lórí gbogbo ayé. Ogun ò ní jà wá, ogun ò ní sí nílẹ̀ yìí, ìyàn ò ní mú nílẹ̀ yìí. Ayọ̀, àlàáfíà, ìdùnnú la máa fi wọ, la máa fi la gbogbo àgbáyé wa já. Ànírógun wàhálà ò ní sí. Mo tún gbàdúrà fún òfin president wa Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run á bá mi dá ẹ̀mí ẹ̀ sí ní 2020. Ó ti la ọdún 2025 já o, 2026 tá bẹ̀rẹ̀ ní ọjọ́ òní, ayọ̀, ojú rere ló máa fi là já. Ó ti wá sí, ó ti wà ní ọlùdé, á tó padà lọ sí Aso Rock. Mo gbàdúrà wípé gbogbo páńpẹ́ èyí ìtọ́ ń dẹ́ kalẹ̀ fún lórí ṣíà náà, Ọlọ́run bá mi kà kúrò. Ṣé mo tẹ pé mo sọ fún yín, ó ti tó bí ọdún 3 sẹ́yìn kó tó pé máa bẹ̀rẹ̀ ìdìbò. Mo sọ fún yín pé orí àga tí mo rí pé ó jókòó lé, mo rí pé pineapple ẹ, nítorí pé kìkì dá pineapple, ó fi kìkì dá ara ṣẹ̀gún, ṣùgbọ́n adùn ló wà nínú ẹ̀, adùn inú ẹ̀ ló máa rí. Ẹ̀gún ayé kò ní gún pa, ẹ̀gún àwọn politics kò ní gún pa, á máa mọ̀ ọ́ ṣe. Bó tẹ̀lé jẹ́ wípé òun náà ó níwà kan tí ó náà ní mẹ̀kúnnù, bó ṣe sọ fún wa wípé tó ń bá débẹ̀, epo tó wọ́n ó máa wálẹ̀, ká fọkàn balẹ̀, á máa wọlé. Wọ́n tẹ̀ ti wọlé, ọkàn wa ò tún balẹ̀. Àdọ́pẹ́pẹ́ Ọlọ́run máa fi wá lọ́kàn balẹ̀. Bọ́lọ́run ọba ògo Jehovah tó bá fi wá lọ́kàn balẹ̀, tó pé Ọlọ́run ló máa ń dá májẹ̀mú tí kì í tàsé. Òun la ọba wí má yẹ̀ wọ́n aṣọ má tàsé. Mo mọ̀ pé Ọlọ́run máa intervene, Ọlọ́run á kó wọ inú Bọ́lá Ahmed Tinubu, á máa mọ̀ ṣe ní lọ́jọ́ ọmọ aráyé, kò ní kú sórí àléfà náà. Àṣeyẹ ló máa ṣe, ẹ̀mí mọ́ á máa tọ́ sọ́nà, á jẹ́ Alpha Omega wà, nítorí pé òun lọ́ọ́ bá tó lè ṣe o. Béèyàn bá lè sọ pé òun lè ṣe, irọ́ ló ń pa o. Ẹ sọ fún pé ó tọrọ ẹ̀ ni, ṣùgbọ́n tó kọ́kọ́ fi gbogbo ìrìnàjò lé Ọlọ́run lọ́wọ́. Mo mọ̀ pé Ọlọ́run á tọ́ sọ́nà, àtẹ̀dá wa náà sí àwa tó ń kó tó àwa tó wá pé ó ń kó jẹ ẹ amúadé ìbùté ògo débi ìbùté ayọ̀, àní kú ẹ, òun náà ní kú mọ́ wa lójú. Àṣe ló máa ṣe. Number one ni pé ẹ ti mọ ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu wípé ọ̀rọ̀ ẹ̀ joker lọ́rọ̀ ẹ̀, because he believe he study on politics and he know about politics. Òun politics tí Bọ́lá Ahmed jẹ́ ni wípé kì í fẹ́ lose, kì í fẹ́ dà nǹkan nù, òun máa fẹ́ gain, òun máa fẹ́ gain nìkan ni. Even ìgbà tó ṣe òṣèlú, tó wà ní gómìnà ní Lagos State, ó ṣèbì kan ní Onílẹ́kí, ó create ẹ̀ kí owó lè máa generate ńbẹ̀. That's Bọ́lá Ahmed Tinubu for you. Ẹ̀ tó bá mọ̀ wá Bọ́lá Ahmed Tinubu, character tí òun ní nìyẹn. Òun fẹ́ lòsì kan, gbogbo ọ̀nà tó ti máa gbà wọlé, tó ti máa gain, ibẹ̀ ni Bọ́lá Ahmed máa ibẹ̀ ló máa ń ṣọpọlọ sí pé, ah, ká tún ṣe báyìí. At least òtẹ́ bá ṣí ₦1 lórí èèyàn kọ̀ọ̀kan in a day, lórí gbogbo àwa tàwa ní Nàìjíríà yìí, tẹ́ bá ṣí in a day, it's fucking money. Ká wá sọ ọ̀sẹ̀, Ká wá sọ oṣù, ká wá sọ ọdún. So ó máa ń fún wàrà jáde fáwọn olóṣèlú akẹgbẹ́ kọ́ lè máa support ẹ o, ṣùgbọ́n kò lè ever lose. No, tó bá fọ́n jáde báyìí, òun náà máa wá, òun náà tó wá àpò kan tó okòló kan tó náà máa direct tó nílẹ̀ lose. Ó ní ọpọlọ, sense politics nìyẹn. That's politics for you. Bí politics bá fi 100 million tó bá fi ṣòkòwò, bó ṣe máa padà rí orí 500 million ẹ a máa wá. So politics tiẹ̀ kò kí fẹ́ ṣòwò àṣedànù. Mo mọ̀ pé Ọlọ́run ọba á tọ́ wa sọ́nà. Àwa tí a jẹ tí a yó, Ọlọ́run á bọ̀ wá lábọ̀yó, nítorí pé ẹni tí ò bá jẹ àjẹyó ló máa ń pariwo. Mo mọ̀ pé Ọlọ́run ọba lágbára, ọba tó mí sí egun gbígbẹ, tó tẹ egun gbígbẹ tó di ọlọ́ràá, ọba tó mí sí kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù tí kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù tó fọ̀hún jáde. Mo mọ̀ pé àwa tálákà ta kù lórí ilẹ̀, táwa lórí ilẹ̀, táwa lórílẹ̀‐èdè Nàìjíríà, mo mọ̀ pé Ọlọ́run máa mí sí wa, ògo wa náà á fọ̀hún jáde. Bí ìjọba bá tẹ̀lé pé òun fẹ́ máa yọ, bó bá sọ pé òun fẹ́ máa yọ 100 million lọ́ọ̀rẹ́ lọ́ọ̀rẹ́ owó tó bá wọlé sí àkáǹtì, ọ̀nà tá a fi nímọ̀ ìnira, Ọlọ́run á ṣe fún wa, Ọlọ́run á fi wá lọ ní ẹ̀kọ́ balẹ̀, á ṣe àṣeyọrí. Nǹkan tó ṣẹlẹ̀ ní láàrin ibẹ̀ yẹn nìyẹn, olótù. Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀ ni pé èyí tá a fi wọ̀n mí ni wípé alákọ̀ọ́kọ́, mo fẹ́ ká mọ kíní kan ni pé kò sí ilẹ̀ mọ́ ní Èkó. Ṣùgbọ́n ìmọ̀ràn mi fún Ambode tó tún fẹ́ lóyún tó pé ẹ mọ̀ pé politics ní game ní kíní, wọ́n máa wò pé ẹ mọ̀ pé Tinubu tó bẹ̀ sí Ambode, kì í ṣe pé Tinubu ò mọ nǹkan tó ń ṣe. Òun náà fẹ́ wo pé kí ni opponent òun fẹ́ gbé jáde. Ẹ mọ̀ pé ìgbẹ́ ọmú òǹkòrò jáde tó fẹ́ fi àgèsì Fáṣọlá ń gbà yẹn. Ṣe mọ̀ pé onígbà yẹn Fáṣọlá ó jẹ lọ. So Ambode, wọ́n ti mọ̀ pé tó bá ti tẹ̀lé ọwọ́ Ambode sọ́kẹ̀sì PDP sí, wọ́n lè lọ fún ní free ticket pé kó máa bọ̀ káwọn lọ àgèsì ẹni tó tún fẹ́ gbé jáde. Ẹ tẹ́ pé tábà wò ó sìn, ẹni popular no ìtí APC tó mọ̀ tó nẹ́ẹ̀sì, kò sì sẹ́ni tó tún ní candidate ìyẹn mọ́. Tó bá tẹ̀ gbé títí PDP tó bá gbé Ambode jáde, kò sẹ́ni tí APC lè gbé jáde, Ambode máa nà pa, nítorí pé ó ti ní orúkọ rere nílẹ̀. Yorùbá tẹ̀lé pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. So màá rọ Ambode, tábọ̀dé bá fẹ́ jáde, tó bá ṣe é ṣe fún kó má lọ fún governor. Tó bá ṣe ṣe, if possible, ó lè sọ fún ọ pé kó gbọ́n lọ sí rep àbí, nítorí pé ó mọ òun àbí bàbá àwọn tó ṣe ojú ọ̀nà, ó mọ̀ ń pa ojú ọ̀nà ṣiṣẹ́, ó wọ́gùn lọ lórí títí tó pé tó bá máa gbé, tí Ambode bá máa gbé títí fún yàn sí, a sọ pé òun fún ní under 3 months, wọ́n gbọ́dọ̀ parí ojú ọ̀nà yìí. Ojú ọ̀nà kan, Ambode lè gbé fún company mẹ́ta. Òun ò tẹ̀lé lọ sí China lọ gbẹ fáwọn China o. Àwọn aráàlú, ọmọ ìlú ẹ̀ tó mọ̀ pé wọ́n máa benefit nínú ẹ̀ lọ́ máa gbégbé, lọ́ máa gbé fún ẹ. Máa rí pé ìgbà tó débẹ̀, ó sọ fáwọn ará ìpínlẹ̀ Èkó pé ẹ má gbélẹ̀ fáwọn akólẹ̀. Òun náà ó generate àwọn títẹ̀ pé ó kẹ́ ẹ máa gbélẹ̀ wá sí títì. Àwọn tó gbẹ jáde gbẹ, àwọn kówólẹ̀ fáwọn ìjọba, nítorí tó pé nínú ilẹ̀ tó kó jáde, nínú ilẹ̀ àwọn náà ń gé níbẹ̀. Òun ike tó bá ike kékeré tó wà nínú akólẹ̀, òun wọn kókó sí ẹgbẹ́ kan, ilẹ̀ wọn tó generate níbẹ̀, wọn tó rí owó níbẹ̀ lọ́tọ̀.
Kò fi yẹn ní aráàlú lọ lára. Ó yá, ó tún create ọ̀kadà pé ìwọ tó bá ní ọ̀kadà, ó tún ṣe ọ̀kadà lọ. Ìgbà tí Sanwó-Olú débẹ̀, òun ló ń bá di gbogbo yẹn. So máa rí pé ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní pé mo fẹ́ ṣe òṣèlú, mo fẹ́ fi favour aráàlú mi, ó yàtọ̀ sí pé ọ̀jẹ̀lú. So Ambode, mo máa rí pé òṣèlú ni ó rẹ́ni láti wá ṣe òṣèlú, ó rẹ́ni láti wá láti jẹ́ kí ìpínlẹ̀ Èkó kó gbòòrò, kó tẹ̀ da. Mo ṣùgbọ́n tó bá fẹ́ gbé jáde, mo rí pé wọ́n fẹ́ máa wọ́ àwọn ilé, wọ́n fẹ́ pa àwọn èèyàn lẹ́kún, wọ́n fẹ́ gba àwọn tí àwọn èèyàn ní, wọ́n fẹ́ gbà fún ara wọn. N bá rọ̀ pé kó má gbé gba àpótí ìdìbò gómìnà, kó tó wá ipò míì, ipò pọ̀ gan tó lè gbé sí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gómìnà ló náà ló fẹ́ lọ fún, kọ́lọ́mbà mi mú débẹ̀, kó bá mi lọ́ra ẹ̀mí ẹ̀, kó fún lẹ́mí gúngún, nítorí pé mo rí pé wọ́n bẹ̀ sí ń wó àwọn àdúgbò kan, pàápàá eré àmẹ́ràn yìí. Mo rí pé àwọn ìjọba yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní wo àwọn landlord, wọn káwọ́ sórí, wọ́n wá sunkún pé ṣé nǹkan tó ti fogún ọdún ṣe, ìbùbọ̀ ní káwọn tún lọ. Ìjọba wa, máa bẹ̀yìn, ẹ jọ̀wọ́, ẹ̀hún ẹ ṣàánú àwa mẹ̀kúnnù, nítorí pé tẹ́ bá fẹ́ dìbò, àwa mẹ̀kúnnù àwa náà lè máa ń bẹ̀ ìpè kẹjọ ká tẹ̀ka ìkẹwà ló ń gbé yín wọlé. Ẹjọ́, ẹ má pa àwa mẹ̀kúnnù lẹ́kún. Màá rọ̀ yín, Ọlọ́run á bá mi ṣàánú fún yín. Ẹ rántí ibi tá a jọ ń lọ lẹ́yìn ayé yìí pé onípe sàárè tó pa wá àti yín pọ̀ ní ọjọ́ kan, ọjọ́ tí a máa pajú dé, tí ẹ náà máa pajú dé, kò sẹ́ni tó mọ̀. Ẹ jọ̀wọ́, ẹ wo àwa mẹ̀kúnnù ṣiṣẹ́ ní àánú. Ẹ má ọ̀nà mi wà tẹ́lẹ̀ gbà tẹ́lẹ̀ generate owó. Ẹ jọ̀wọ́, ẹ má wọlé. Ẹ jọ̀wọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á bá mi ṣàánú fún yín. Ọlọ́run ilé ológo yín, Ọlọ́run ò ní wó palẹ̀. Ẹ̀mí wa wà pẹ̀lú yín, ìyanu á ṣẹlẹ̀. Adémọ́lá Adélékè yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé ó mọ̀ pé tóun bá wà ní PDP, nítorí pé APC òun fẹ́ jẹ́ kí ìpínlẹ̀ kó bọ́ lọ́wọ́ àwọn, nítorí pé ìpínlẹ̀ ló máa bí ìdìbò president. Gbogbo alternative tó ń wá ni wípé ìtí ìtọ́ máa fi gain mọ́ PDP lọ́wọ́, nítorí pé wọ́n ti rí pé ilé PDP ó ti jù, àwọn títẹ̀ ti gba ìjọba, àwọn ti gba ọ̀pá àṣẹ mọ́ PDP lọ́wọ́, ọ̀hún ọ̀tẹ̀fẹ̀ jábọ́. Adémọ́lá Adélékè yẹn, òun tún fẹ́ lọ lẹ́lẹ́kejì. Gbogbo alternative tí òfin ní jábọ́, gbogbo ọgbọ́n ẹ̀ ni Adélékè ń wá. Tẹ́tẹ́ mọ̀ pé àwọn owó kan wà pé tó máa ń kó jẹ, òun tẹ̀ kí fẹ́ kí àwọn EFCC kó ààrẹ kó yà rẹ̀ kó ààrẹ bá wọn, nítorí pé tó bá ti kó ààrẹ bá wọn, ó máa bọ ọjọ́ ọ̀la wọn jẹ́, nítorí pé wọ́n lè fẹ́ gbé gba president lẹ́yìn wọ́n ọ̀la. Ìyẹn kí aráàlú má bàa sọ pé à ṣebí wọn ló kówó ìjọba jẹ, kínní kan kó lọ jókòó. Nítorí ẹ̀ lọ ṣe ń sá sí abẹ́ APC. Ẹ jẹ́ kí wọ́n padà sórí ti Ogun State. Tí Ogun State, tá a bá wo Ogun State ní wípé ọ̀n try níbẹ̀ rárá àti rárá ni, ọ̀n try níbẹ̀ rárá rárá. Ogun State ni mo rí pé mo fẹ́ lè sọ pé ó ń generate owó ju Lagos State lọ, nítorí pé Ogun State ní company pọ̀ sí jù. Ṣùgbọ́n Ogun State ní àwọn yóò fojú sí lára. Company tó tẹ̀ wá ní Ogun State ó pọ̀ ju Lagos State lọ. Ṣùgbọ́n èyí ojú ọ̀nà ọ̀ lójú ọ̀nà, ojú ọ̀nà pàápàá, they no even try, ọ̀ lójú ọ̀nà. Onífìlà gegere Ètò di gómìnà kó tó di pé Abíọ́dún eléyìí débẹ̀, olóúnjẹ ká mọ̀ pé òun wà ní Ogun State, òun tẹ̀ sí try, òun sì ṣe ojú ọ̀nà, ṣùgbọ́n gbogbo project tó mú tó ní àbádán project ní ẹ wá owó trillion tó ná sójú ọ̀nà. At the end of the day, owó yẹn ó wọ̀ ọ́ omi ni, ó sì kì sójú omi. Àbádán, ẹ wọ ọ̀nà Àgbàdo èyí tó ṣe bridge, kò parí ẹ̀. Ẹ wọ ọ̀nà ẹ̀sìn, ó ti di kòtò omi tó jò bá fi lè rọ̀ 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 ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sìn, mọ́tò lè gbàbẹ̀. Tí mọ́tò bá gbàbẹ̀ ń sìn, nínú omi ló máa torí bọ̀, ẹ́ńjìn máa knock. Ẹ wọ ojú ọ̀nà Ọ̀tà tó ṣe, ẹ lọ wo ojú ọ̀nà ẹ, kòtò ti wà ń bẹ, ó ti wà ní ojú ọ̀nà ẹ. Kí wá ní kókó pé ẹ ṣojú ọ̀nà tí ò ní continuous, tó ní àtúnṣe? Bí onílé bá kọ́lé, tó bá sí maintenance, ilé máa padà dahoro ni. Kí wá ní kókó ilé ta kọ́, ìtó dùn, ìtàwọn èèyàn fi ọlẹ́ ẹ̀ tọrọ, tó wá jẹ́ pé lẹ́yìn wá ọ̀la tètè ẹlẹ́ wá padà dahoro? Kí wá ní kókó pé àkọlé tó sí maintenance? Ìjọba Ogun State, gbogbo yín pátápátá lẹ́ ń travel out, lẹ́ ń lọ sí Paris, lẹ́ ń lọ sí Dublin, lẹ́ ń lọ sí Canada, lẹ́ ń lọ sí Belgium, lẹ́ ń lọ sí Atlanta, lẹ́ ń lọ sí America. Gbogbo ilẹ̀ ìfojú rí bọ́ ṣe ṣojú ọ̀nà wọn. Meanwhile, àwọn baba alákùn bàbá yín, àwọn náà kó ní ẹrú nígbà yẹn tó fi ṣe maintenance, tó fi ṣojú ọ̀nà. Ìgbà tẹ́yìn ọmọ wa débẹ̀, ṣe bí ọmọ máa ń jà fún ogún bàbá ẹni ni, ogún bàbá ẹni ó tẹ̀ lọ́wọ́ àfi ṣe gọ́vnà ní ìlú abínibí yín. Ẹ wá wo yàmàyàmà tẹ̀ ṣe. Kí lẹ́yìn wá fẹ́ ṣe? Kí lẹ́yìn fẹ́ sọ lẹ́yìn wá ọ̀la? Ẹ mọ̀ pé ọmọdé ló ń dàgbà. Tẹ́ bá dàgbà tán lẹ́yìn wá ọ̀la, kí lẹ fẹ́ sọ fáwọn olóṣèlú nígbà yẹn? Tẹ́yìn yìí tẹ́ bá dàgbà àbí bẹ́ẹ̀ ní padà di arúgbó, ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ? Nítorí pé kí lẹ fẹ́, ìtàn wo lẹ fẹ́ pa lẹ́yìn wọ́n ọ̀la? Nǹkan tẹ́ ń kọ́, ẹ ń fi olè ẹ fi kọ́ ọmọ lẹ́yìn wọ́n ọ̀la. Abẹ́ ẹ̀ mọ̀ pé ọmọ tá àti bí àwọn náà padà bọ̀ wá di gómìnà lẹ́yìn wọ́n ọ̀la. Ìgbésẹ̀ wo lẹ fẹ́ kí wọ́n tọ̀ lẹ́yìn wọ́n ọ̀la? Ẹ̀yin olóṣèlú yìí, ẹ o la sọ pé ẹ ṣayére, ẹ ṣe ojú ọ̀nà, ẹ ṣe ọ̀nà yín ní rere, ká lè sọ nípa tí pé ẹ ṣe ìwọ̀n tí ẹ lè ṣe. Ọlọ́run ọba abámidá yín sí. Mi ò wá láti bú gbogbo any party, any governor, ṣùgbọ́n àtúnṣe, àtúntò ní onímọ̀ ń bẹ̀yìn. Ohun tí Ọlọ́run rán mi láti iṣẹ́ tọ́lọ́run rán mi láti jẹ́ fún ayé nípa Ọlọ́run á gbé mi gba YouTube Yorùbá Tòótọ́ àti ti wo ìròyìn Yorùbá Tòótọ́. Ìwọ tó bá ń rí mi wò lórí Yorùbá Tòótọ́, ìwọ tó bá ń ka ìwé yìí lórí Yorùbá Tòótọ́, 2026 làwà yìí. Ẹ ṣàtúnṣe, ẹ jẹ́ ká gbàgbé àtẹ̀yìnwá. Ẹ títí fẹ́ lo, ẹ tún fẹ́ lo ọdún 8 tán. Ẹ ibẹ̀ yóò kí ṣe òye ilé bàbá yín, ẹ máa padà rẹ̀lé. Kí lẹ fẹ́ sọ tẹ́ bá padà rẹ̀lé, tẹ́ bá padà darúgbó? Kí lẹ fẹ́ sọ tí o ti governor mọ kékeré kan tí o ti bì tó bá padà dé governor? Aṣọ lẹ fẹ́ pa fún pé ìgbà tí mo jẹ governor nígbà yẹn, mi ò ṣe bẹ́ẹ̀? Ṣé irú ọ̀rọ̀ ẹ ṣe máa tọ́ sí lẹ́nu? Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ṣàtúnṣe, ká ṣàtúntò. Mi ò búyìn o, ṣùgbọ́n pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ tọ́lọ́run tó rán mi sẹ́yìn gómìnà lára láti tó pé ààrẹ Ọlọ́run sójú, ṣùgbọ́n a gbọ́ rí platform yìí, a gba ìwé ìròyìn Yorùbá yìí láti tọ́ yín sọ́nà. Ẹ ṣàtúnṣe, nítorí pé òun tẹ́ bá ṣe lénìí la máa sọ lẹ́yìn wọ́ọ̀la. Ẹ tẹ̀ mọ̀ wípé tẹ́ bá fi gbogbo ayé, tẹ́ bá fi kówó, ẹ máa padà kú. Ẹ rántí Abíọ́lá, adówó tó nígbà yẹn, ó fàyè sílẹ̀. Ẹ rántí Abacha, adówó tó ní, ó fàyè sílẹ̀. Àtúnṣe làyín gbẹ̀yìn, ọjọ́ kan náà lẹ́yìn náà máa fàyè sílẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ ṣàtúnṣe. Ẹ rántí gómìnà kan ló ní nílẹ̀ Ìbàdàn tó padà fàyè sílẹ̀. Ẹ̀yin náà máa padà kú, ẹ̀yin náà máa padà fàyè sílẹ̀, èmi náà máa padà fàyè sílẹ̀. Tó kó má dàbí pé ṣé wòlíì Tọ́pẹ́ ọmọ bàbá Padonu ṣẹ́ kò sọ fún yín? Ṣé mi ò sọ fún Tọ́pẹ́ ọmọ bàbá Padonu pé kó kì í lọ? Mo sọ fún yín o, nítorí pé kò sí ohun tẹ́ jẹ́ tẹ́ ní padà yà dànù.
Ọlọ́run ọba awábàmì wà pẹ̀lú yín. Gbogbo owó tírílíọ̀nù bílíọ̀nù tẹ́ ẹ̀ ń kó pamọ́ ẹ máa padà kú, ẹ máa fi sílẹ̀ náà ni. Ọlọ́run ọba yóò bá mi wà pẹ̀lú yín, kò ní fi í sílẹ̀. Ẹ lórí Yayi, ẹni pé kó di ara ẹ̀ lámùrè nítorí pé assassin, ẹni kó di àmùrè, kó di ara ẹ̀ ní àmùrè nítorí pé assassin, nítorí pé wọ́n ti mọ̀ pé tó bá gbé gba àpótí yẹn, wọ́n máa rí pé àga ẹ̀ ó máa jamọ́ lọ́wọ́. Ṣùgbọ́n àwọn party ẹ̀, àwọn tó fẹ́ fi ìgagbága pẹ̀lú ẹ̀, kó dídé dẹ̀ lámùrè nítorí àpèpa àpèta. Ọlọ́run ọba ẹ̀mí mọ́ àfòṣẹ́ tó bá débẹ̀ tó máa ṣe ìlú láǹfààní, nítorí pé Yayi náà, òun náà ti pẹ́, ọjọ́ ẹ̀ ti pẹ́ ní àbókí, òun náà ti pẹ́ nínú òṣèlú ní Ogun State. Wọ́n tẹ̀lé ọba kan kì í jẹ́ kí ìlú fẹ̀, ṣùgbọ́n tó bá mọ̀ pé òun ní good exercise láti ṣe, láti tójú ọ̀nà ṣe, bàbá, tójú ọ̀nà bá ti da, tó bá ń ta kan ní ₦100 ní Èkó, tí máa mọ̀ pé mo lè gbé mọ́tò lọ láti lọ rà níbì kan ní ₦40, tí máa rẹ epo ₦20, tí máa mọ̀ pé owó yẹn tí máa ṣẹ́kù sí mi lọ́wọ́, kí ló dé tí mi lè ṣe bẹ́ẹ̀? Ìrọ̀rùn ni tí tójú ọ̀nà bá da, tí òtí náà bá wà, kò sí bàbá, kò sí ilé ayé tá a wà nísìn àpẹ̀lẹ́ ayé mọ́. Ká má tún fi ìnira lólè ayé tó tá bá lọ àtúmọ̀ bí tá a tún padà sí. Ìwọ̀n bá tá fẹ́ lò nílé ayé, ẹ jẹ́ ká lò pẹ̀lú ìrọ̀rùn. Ẹ bá wa ṣojú ọ̀nà, kójú ọ̀nà kó jágere. Ọlọ́run ọba ẹ̀mí mọ́ àwọn atún ayé wa ṣe, àtúnṣe wa ṣe, atọ́nà wa ṣe, ọ̀nà wa dára, ayé wa gbòòrò, ayé wa tòrò, àríṣe, àríjẹ, àrímu, àrínà, àrílò á dára fún wa lórúkọ Jésù Olúwa wa. Lórí ọ̀rọ̀ ọba kò ṣọba ẹ̀, mo rí pé wọ́n fi ọmọ òun Bọ́lá Ahmed Tinubu Ṣèyí, mo rí pé wọ́n fi jẹ oyè kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bàbá, ṣé kò sí tálákà ní ayé mọ́tẹ́lẹ̀ fi jẹ ọba ni? Ṣé ní ẹ̀ẹ́dẹ́gbẹ́ ṣiṣẹ́ tálákà ṣó ṣayé wá ni? No, I don't even understand it. Tó ṣe wípé àwọn tó bá jẹ́ ọlọ́rọ̀, àwọn lè máa fi mú jọ oyè kan, lè máa ń fi lè máa fi pépépé ẹ̀ tá máa ń jáwé lélẹ̀ lórí ẹ̀dọ́nà. Ṣé bí àwọn baba alákùn bàbá wa ṣé bọ́n ṣe ṣe nígbà ẹ̀ nìyẹn? Ẹ wo, I don't even understand what is happening láyé òde sí. Àwa ń lépa owó, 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 owó. Meanwhile, àwọn náà ṣe ikú pa wá, àwọn náà fọ́ṣọ̀ àwọn tó ń wọnú ṣọ́ọ̀ṣì ìtọ́ pa wá. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ẹ̀yin ọba, bàbá fìyàn jọba ní ẹni àjùlé ọ̀run, tó bá délé ayé kò lè jọba. Ṣùgbọ́n ẹ̀yin ọba yìí, kó tó di pé ẹ jọba, àwọn kan lọ́ba yẹn tọ́ sí, nítorí pé owó tí ẹ̀yin ní ló ṣe fàyẹ̀wọ́ láti Amẹ́ríkà kẹwàá jọba nínú ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn tí ọba yẹn tọ́ sí yẹn, tí tẹ́ ẹ̀ náà mọ̀ lọ́kàn ara yín pé ẹlòmíì ọba ò tọ́ sí, nítorí pé owó tí ẹ ní yẹn ní náà ṣe lọ́wọ́ ìjọba, náà ṣe lọ́wọ́ agbára tó fèfè síbẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ ṣe lè mú mẹ́nìkan síbẹ̀ tẹ́tẹ́ kẹfì jẹ ọ̀kan lọ́mọ? Kí ló dé tẹ́ ẹ̀ lè mú mẹ́nìkan síbẹ̀ kó náà máa ṣe àǹfààní? Ṣé mọ̀ pé àwọn tẹ́ bá fi joyè, ṣé mọ̀ pé ìjọba náà máa ń fún ọ ní táìtù, àwọn náà máa ń gba táìtù láti, àwọn náà máa ń gba ìpín látọwọ́ ìjọba o. Ẹ̀dùnà, ṣé àwa tá àti lówó yìí, ẹ̀dùnà, ṣé àṣàyè wà ní àbèbè bí àwọn lọ́rí la ṣe yàn ẹ́ o president á ṣe títí ẹ̀, ìjòyè á ṣe títí ẹ̀, ọba ìlú náà á ṣe títí ẹ̀. So mi ò sọ pé nǹkan tẹ́ ṣe, mi ò sọ pé ó bá dùn o, mi ò sọ pé òun kò tún dá o. Ṣùgbọ́n ẹ lè pọ̀ pé tó bá jẹ́ pé owó lẹ fẹ́ dọ́gbọ́n gbà lọ́wọ́ láti kọ́lé àwọn tí ò ní, ẹ̀ẹ́dọ́gbọ́n pè wọ́n ipò òkè ó yá, ọmọ fẹ́ kọ́ hall yìí, Àwọn tí ò ní tẹ́bí ń pa, wọ́n lè máa wá síbẹ̀ kó lè máa jẹun. Àbí iṣẹ́ ẹ̀ tó fi yẹn wá ipò ni? Ẹ ti jọba náà, kí iṣẹ́ tí ẹ tó fẹ́ jẹ mí lẹ́yìn ọba ni? Ẹ tó bá jọba, ó ti jẹun gbogbo. Àwọn tìjòyè tí tẹrú gbogbo ọ̀nà máa dọ̀bálẹ̀ fún lórí àpèrè ẹ̀. Kí lẹ tún wá? Òun tẹ́ ní ẹ jẹ́ kó tó yín. So tí ọba Ọọ̀ni Ifẹ̀ àti ọba Ọ̀yọ́ tẹ́ bá ń ṣe báyìí, ẹ fún àwa tá a jẹ́ ọmọ Odùduwà, ẹ fún wa ní ọ̀rọ̀ sọ. Ẹ lọ́wọ́ ọba Ìgbò, ọjọ́ wo lẹ gbọ́ pé àwọn méjèèjì ọ̀n ṣe fàmìfà? Ẹ lọ́wọ́ ọba ilẹ̀ Haúsá, ọjọ́ lẹ gbọ́ pé àwọn ṣe fàmìfà? Ẹ lọ́wọ́ ọba wà ní Amẹ́ríkà náà, Amẹ́ríkà tẹ́ ẹ̀ ń lọ tó ti pè é kí wá jọba nílé. Ọjọ́ wo lẹ ti gbọ́ pé àwọn ṣe fàmìfà? Orin bàbá wa kan tó sọ pé ró rò ró ró rò ró, Yorùbá ẹ ronú wò, ẹ ronú wò, ẹ ronú ara yín wò, kọ́lọ́run ọba kó kọ́ wa mọ̀ ṣe, àní sọ jù bẹ́ẹ̀ lọ. Màá kọ́kọ́ sọ ìran tó fi wọ̀n mí lórí ìjọ mímọ́ jákèjádò gbogbo àgbáyé. Ẹ̀yin tẹ́ wà níbẹ̀ nísìn, ẹ try o, ẹ try rárá rárá, ẹ try. Tí ìpìlẹ̀ bá tẹ̀ bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Tí ìjọ mímọ́ ìbá bàjẹ́, ìjọ mímọ́ ta sọ pé ó yóò wọ ayé mọ́, báwo ni ó ṣe fẹ́ padà wọ ayé mọ́? Báwo ni ìlérí àti májẹ̀mú Ọlọ́run, báwo ló ṣe fẹ́ ṣẹ? Bàbá Ọ̀ṣọ́fà níwájú ilẹ̀ àtọ́lọ́run tó ń pè jẹ́ irọ́. Ohun tá a fi wọ̀n mí, tá a fi wọ̀n mí ni wípé inú bàbá Ọ̀ṣọ́fà ò dùn. Ìrísí pé tí inú bàbá Ọ̀ṣọ́fà ò ṣe dùn ni wípé àwọn tó ń wọ ìjọba ọ̀run ní 100%, ọ̀ tó 8% tó ń rí ìjọba Ọlọ́run wọ̀, nítorí pé àìmọye àwọn àgbààgbà nínú ìjọ mímọ́, àìmọye irú wọn ló ti wọ nínú ẹgbẹ́ ògbóni, ló ti wọ ẹgbẹ́ awo. Àìmọye àwọn olùṣọ́, àwọn tó pè ní olùṣọ́, nítorí pé àti ní ọlá, nítorí pé àti ṣògo, gbogbo ń wọ nínú ẹgbẹ́ awo. Tí ibi dáadáa tí mo mọ̀ lélẹ̀ ni pé tó bá ti ń ṣe àjọ̀dún, wọ́n máa sọ pé club. Ní ayé ìgbà yẹn, kí ló ń jẹ́ club? Kò sí nǹkan tó ń jẹ́ club. Gbogbo wọn báyìí náà máa mu ọtí, àwọn à ń gbé cup sínú wọnú inú glass cup, wọ́n dọtí sínú, kì í ṣe glass cup lásán o. Ṣé bí bàbá Ọ̀ṣọ́fà ṣe ṣe nìyẹn? Ṣé bí bàbá Àgbọ̀nsí ṣe ṣe nìyẹn? Ṣé bí bàbá Ajálẹ̀ Kòkò bọ́ ṣe ṣe nìyẹn? Ṣé bí bàbá Jọ́sẹ̀ bọ́ ṣe ṣe nìyẹn? Ṣé bí bàbá Máforíkàn ṣe bọ́ ṣe ṣe nìyẹn nígbà yẹn, nígbà ni? Ìjọ mímọ́ tẹ̀mí mọ̀ ní ayé ìgbà yẹn, bí òkú bá wọbẹ̀, ó máa dà láàyè. Bí afọ́jú bá wọbẹ̀, á ríran. Bí ẹni tó rí jẹ bá wọbẹ̀, ó máa dẹni tó rí jẹ, á máa dẹni tó ń yó. Bí wèrè bá wọbẹ̀, á dẹni tó rí ìmúláradá. Òun náà ní lọ, á wá wọ sùtánà pé nínú ìjọ tóun ti rí yè, òun lọmọ òun náà máa padà, á padà dẹdẹ ìjọ mímọ́. Òun níjọ mẹ́rin ṣe wá ń bí sí lọ́ ṣe ń rẹ̀ sí. Ẹ wo ọmọ tá à ń bí nísìn, ẹlòmíràn, no, me, I cannot ever go that Cele o, nítorí pé wọ́n ti rí àríṣà yín, wọ́n ti rí wá yín. Olórin Cele sì sọ fún wa pé ó ní ẹ pa ìwà ìlara kúrò kẹ́ lè súnmọ́ Olúwa. Ìwà ìlara ó tún wá pẹ̀lú nǹkan tẹ̀ ṣe jìbìtì 419, ó tún wá pẹ̀lú ẹ̀yin tá à ń pè ní wòlíì, àwa tá à ń pè ní wòlíì, àwọn tó pè ní wòlíì.
Wòlíì ìgbà yẹn tó bá sọ fẹ́ wípé ọmọ ènìyàn, lọ ní àgbọn kan, lọ ní ìmọ́lẹ̀ kan, ẹ lọ gbàdúrà, lọ gbàwẹ̀ ọjọ́ 3, ẹ ohun tó retí, ohun ayọ̀ tó retí, ó máa tẹ̀ lọ́wọ́, físà máa tẹ̀ lọ́wọ́, bàbá kò ní jọ ọjọ́ 3 lọ, ìlérí àṣẹ. Ṣùgbọ́n nísìnyí tó bá lọ sọ́dọ̀ wòlíì sìn, bó ṣe ń jíjẹ́ màálù fún ẹ, ló máa jíṣẹ́ àgùntàn fún ẹ, ló máa jíṣẹ́ ohun tí wọ́n gọ́sẹ̀ fò ní nǹkan tó yẹ kí wọ́n fi sọ̀rọ̀, ló máa jíṣẹ́ fún ẹ. Ibi tá a bára wa dé láyé òde sí ni ẹ. Kódà bó o bá ní owó, tó bá wá sí síjọ sẹ̀lẹ̀, káàdù tó fi ṣọpẹ́, wọ́n máa mú fẹ́ pé yá gbà, ó yá, ó yá, lọ síwájú wòlíì, lọ ṣọ́nà kan tí wòlíì bá sọ fún ẹ pé kò ṣe. Ó lè sọ fún ẹ pé kò lọ sí odò, ó lè sọ fún ẹ pé kò ní ìkòkò. Mọ rántí gbàtà ṣe wà ní kékeré, iṣẹ́ sẹ̀lẹ̀ ò ju ìkòkò, àgbọn, ìmọ́lẹ̀ méjì, ìmọ́lẹ̀ mẹ́ta, ìmọ́lẹ̀ méje. Wọ́n sọ pé kó lọ ṣọpẹ́, ó lè jẹ́ ìmọ́lẹ̀ kan wàá fi ṣọpẹ́, wàá rí lẹ́yìn ọpẹ́ yẹn, lẹ́yìn iṣẹ́ yẹn, wàá rí pé ọ̀rọ̀ ẹ̀ máa já sí ayọ̀. Ìwọ tó ti lọ sọ́dọ̀ babaláwo, tó ti lọ sọ́dọ̀ àfáà, tó ti lọ sọ́dọ̀ wòlíì ayé, tó wá wá sí ọ̀dọ̀ sẹ̀lẹ̀, tó wá jíṣẹ́ fẹ́, tó pé owó tó ná tó ju 500 lọ, tó tẹ̀ rí ìpadà. Jọ̀wọ́, báwo ló ṣe ní kó mọ̀lẹ́bí àti ọmọ ẹ̀ padà wá nínú ìjọ yẹn? Ṣùgbọ́n nísìnyí, àtúwámúgbálẹ̀ àtúnfi lé wọn jáde. Ìyàwó olùṣọ́ kò ní káátà, ó ń gbógun ti ọmọ ìjọ, nítorí pé tíyàwó olùṣọ́ bá ti rí olùṣọ́ àti ọmọ ìjọ tó jọ ń sọ̀rọ̀, á lọ wọ ṣòkòtò, òun á lọ máa bá wọn jà, á lọ máa fún ọ ní attitude tó da. Ẹlòmíì ò tẹ̀ fẹ́ attitude tó da, nítorí pé ilé tó ti ń bọ̀, ó fún ní bad attitude. Àwa di pé kò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ẹ̀sùn ń bẹ lórí ìyàwó olùṣọ́ yẹn. Ìwọ tó jẹ́ ọmọ ìjọ náà, bó ṣe fẹ́ fa olùṣọ́, bó ṣe fẹ́ fà wá sísàlẹ̀ ló ń wá. Irú ẹ̀ ló máa lọ wọ píríntì tó máa olùṣọ́ yẹ bọ́lẹ̀ wà kíní kan, ẹ wá bá mi yálé sí mọ́. Olùṣọ́ adé wà á gbégbé ọtí fún òun náà, mọtí á sùn, gbogbo àwọn máa gbọ́ zipu ẹ̀. Ta ló máa rí fà tí tó nífà tó bá yá tí pàṣẹ bá wà nù ẹ̀? Ìwọ irú rẹ̀ náà ló máa sọ pé sẹ̀lẹ̀ ò da, ẹ̀ wọ́n bá mi sùn ni. Ṣùgbọ́n àtútù tó ní nígbà yẹn tó fi ń ṣe ìrànú gbà yẹn, iye ò sọ fẹ́ wípé ẹ̀san ń padà bọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó wà lọ́wọ́ onílé, ó wà lọ́wọ́ àlejò, kò yọ ará talẹ̀, kò tẹ̀ yọ àwọn tó pè ní olùṣọ́ láyé òde sí, kò yọ wọn kalẹ̀ o. Gbogbo ẹ̀ wà lọ́wọ́ ara wa. Ìjọ tó wá wọ̀ nínú ìjọ, tó wá wọ̀ nínú ayé, ayé tó wá wọ̀ nínú ìjọ. Nígbà ayé bàbá Ọ̀ṣọ́fà, kí ló ń jẹ́ wípé wọ́n ṣe àjọ̀dún, wọ́n tún pe àwọn disco party? Party nísìn kò wá yàtọ̀ sí club. Ẹ wo example, ẹ wo àjọ̀dún tí a ṣe ní 2025. Àwọn ọ̀dọ́, àwọn ọmọ ṣọ́ọ̀ṣì mi, wọ́n bọ́ sí kọ́nà lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì mi, wọ́n lọ ń gbé kíní abọ́ ṣíṣà. Ọ̀hún tẹ́jú age of 12, 13, 14 lọ. Bí wọ́n ṣe ń bọ̀ ní ṣọ́ọ̀bù kan ní wọ́n ní mo yẹgbá, mo nà wọ́n. Ṣùgbọ́n tó wá pọ̀ olùṣọ́ mi ni, kí àwọn má bàa sọ̀rọ̀, kó má sọ pé òun ní wá ṣọ́ọ̀ṣì mọ́, kò ní sọ̀rọ̀. Òun náà lè bá wọn débẹ̀ kókó ọ̀nà kò fà ṣíṣà kọ́ ọ̀nà kan jọ máa hélè ara wọn. Ìdájọ́ ń bẹ fún ẹ. Ẹ wo ọjọ́ ìkórè tá a pé àwọn alága, èlò ló ń dáhùn kí ń dáwọ́ lọ́pẹ́lọpẹ́ àwọn tó wà ní ìlú ìbò, àwọn bàbá ìjọ, àwọn ìyá ìjọ, pẹ̀lú àwọn kan tá máa bẹ̀ lórí íńtánẹ̀tì pé ẹlòmíì àfa 5,000, ẹlòmíì àfa 2,000, òun náà máa fi dáná. Tó bá tákòkò tá a bá pọ̀ pé alága máa bọ̀, ọ̀hún ní wọ́n ṣọ́ọ̀ṣì o, wọ́n máa gba, wọ́n gba tẹ́ǹtì síta, wọ́n máa pe àwọn àlejò wọn, nítorí wọ́n mọ̀ pé tó bá wọnú ṣọ́ọ̀ṣì, owó tó bá ná fún wọn, ṣọ́ọ̀ṣì ló ní. Nítorí pé lẹ́yìn ìkórè, wọ́n gbọ́dọ̀ owó tó bá pa, wọ́n gbọ́dọ̀ gbé nǹkan kan ṣe pé àtúnṣe gbọ́dọ̀ wọnú ṣọ́ọ̀ṣì. Wọ́n wà ní wọnú ṣọ́ọ̀ṣì, àwọn máa jọ́ tó máa pe díje ṣe síta, wọ́n máa jó níta. Àwọn àlejò tó ń bá wà máa ná olówó, owó wa kún ní báàgì wọn.
Báwo lẹ ṣe fẹ́ rí èrè ìkórè? Ọlọ́run rán mi sí gbogbo àgbáyé láti sọ fún yín, ẹ rántí ìgbà ìgbàanì bí bàbá Ọ̀ṣọ́fà bó ṣe gbélé wa lọ́wọ́. Ìkórè, wàá fi ara ṣe, wàá ra màálù. Kódà tó bá lọlé, ò ní mẹ́ran kan, síngú ẹ̀ràn kan lọlé. Tó bá ṣẹ́kù, oúnjẹ máa jẹ́ oúnjẹ ọmọ olífì, nítorí pé Ọlọ́run sọ pé èmi wà ní òwò, ẹ̀yin ò daṣọ bò mí, ebi ń pa mí, ẹ̀yin ò fún mi lóúnjẹ, òǹgbẹ́ngbẹ́ mi, ẹ̀yin kò fún mi lómi mu. Wọ́n máa ń béè lọ́wọ́ Ọlọ́run pé ìgbà wo làwa rí ọtí tí tẹ́lu àwọn ọkọ̀ yìí ṣe é táwọ̀ ṣe fún ẹ. Wọ́n sọ pé níwọ̀n ìgbà tẹ́ bá ṣe fún ọmọ ọ̀làkejì mi. Ẹ mọ̀ pé olùṣọ́ àwọn tó ń dó ti Olúwa, kì í ṣe pé òun níṣẹ́ o, kì í ṣe pé òun ní oko, kì í ṣe pé òun ní abọ́ o. Ìwé mi sìn architect mọ́kọ́, mo máa ń gba iṣẹ́ ilé, mo tẹ̀ ní àwọn client, ṣùgbọ́n iṣẹ́ Olúwa ìgbà tó máa dè mí mọ́lẹ̀, mo mú èèyàn kan lọ ní Ọ̀tà ní Ojúore kó lọ gbẹ́ sọ́kàwé. Ó dénú sọ́kàwé, ló bá dákẹ́ sínú sọ́kàwé. Wọ́n bá àwọn ọlọ́pàá police station Ìyànà Ọbásanjọ́, àwọn ní area command ibẹ̀ lọ gbé mi lọ dé station. Ìgbà tó máa dé bá wọn sọ pé wọ́n máa ṣe autopsy. Wọ́n ní kí mo wá. Owó tí ó bọ́ lọ́wọ́ mi kì í ṣe ọ̀rọ̀ hundred, kì í ṣe ọ̀rọ̀ 500,000. Lọ́pẹ́lọpẹ́ wípé wọ́n tẹ̀sẹ̀ tán tán á rí pé kò jẹun, ṣùgbọ́n ó ti mu ọtí, kíndìnrín rẹ̀ ó ti bàjẹ́. Òun lọ́lọ́run fi kó mi àjẹ́bẹ̀. Ǹbá ṣì wà ní ọgbà ẹ̀wọ̀n, ǹbá máa jìyà ìyà oníyà, ìyà tí mi ò mọ̀ nípa ẹ̀, nínú kí n wà lẹ́wọ̀n àbí bíbí kí wá dìrọ̀ mọ́ àgbélébùú ọ̀rọ̀ Ọlọ́run. Òun ló fún mi ní àǹfààní láti lè jẹ́ kí wọ́n máa rí mi. Òun ló fún mi ní àǹfààní láti lè máa jẹ́ kí wọ́n máa ka ọ̀rọ̀ mi nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ yìí. Òun ló fún mi ní àǹfààní tọ́lọ́ fi rán èèyàn kan sí mi, èyí tó táyé fi rí mi wò kedere báyìí. Àjẹbẹ́ ọba ti gbàgbé ọ̀tá mi, ọba ti fi mí rọ́pò fáwọn kan. Abẹ́ mọ̀ pé àwọn olóṣèlú yẹn tó bá ti ní ẹ̀ẹ́dẹ̀ èèyàn tó fẹ́ fi ṣe sacrifice, àwọn tó wà ní ẹ̀wọ̀n ló máa ń lò. Ọba ti fi mí ṣe ètùtù fáwọn olóṣèlú tó bá kì í ṣe pé lọ́pọ̀lọpọ̀ Ọlọ́run. Òun ló mú mi tí mo sáré wáyé. Iṣẹ́ tí ló wá tí mo gbà yìí kò wù mí rárá o, nítorí pé ìyà tó bá sọ fún mi pé màá padà gbé àgbélébùú Ọlọ́run, màá ní màá pé kẹ́ni kó tuntun ẹ̀ dànù. Meanwhile, àti kékeré náà ti ń sọ fún mi mọ́ ní èmi kẹ̀ iṣẹ́ Olúwa. Tí daddy máa fẹ́, tó bá fẹ́ ṣe àjọ̀dún ìkórè, daddy máa ń kọ pé èmi ní igbákejì mi. Igbákejì kí ni? Gbà tí màá sá kúrò níbí, ọ̀sán kan òru kan ni mo kọ́ ìyàwó mi, ọmọ mi, tí mo sá kúrò níbí ní March 10, ọjọ́ ìbí ìyàwó mi òní mo kọ́ ìyàwó mi, mo sá kúrò níbí, nítorí pé reason ni wípé ìgbà tá a wà ní kékeré, kò ìgbà lọ́dún là ń lo blọ́ọ̀kù sẹlẹ̀ inú igbó, nínú igbó náà máa ń kọ́ ṣọ́ọ̀ṣì sí. Mario là ń lò. Kò ní sí oúnjẹ tá a máa jẹ ní àárọ̀ ọ̀sán. Tá a bá lọ bá daddy mi, á sọ pé gàrí wà lé, alọ́mu gàrí, á fún wa ní 50 kọ́bọ̀. 50 kọ́bọ̀ yẹn, a máa ra Maggi ajílómọ́tò, a máa ra atagúngún, a máa tẹ̀bà, a máa fi ajílómọ́tò, a máa jẹ́ ewédú, ó lè máa gún, ká máa fi ajílómọ́tò síbẹ̀ pẹ̀lú atagúngún. Tábà ti kẹ̀ bàbá tí kò bá ti lé báyìí, àbọ̀ sí pápá, àlọ́ gbá bọ́ọ̀lù. Tó bá ti tẹ̀ dọ̀dọ̀ ọ̀sán, tábà tó wálé, á fún wa lówó, àlọ́ ra kúlíkúlí. Àwọn làmọ́ bí wọ́n ti máa ń ta kúlíkúlí tó gbórí jù. Àwọn kúlíkúlí kan wà pé tó bá pé ẹ̀ lè fẹ́yìn fọ akókúta ọlọ́ la máa fi fọ fọmọlá, a máa dada sínú gàrí ó ta máa mú. Kí ló ń jẹ́ ṣúgà? Ṣé ìyá irú ìyá ẹ̀ á jẹ mí? Tó bá dalẹ̀, ẹ lọ abalọ bá dáàdì pé bí a ní ẹ lọ sùn. Tó bá dàárọ̀, a máa padà sórí sọ́ọ̀rì ẹ̀bà, nítorí gàrí wà lé, a máa yan gàrí ni àwọn tó wà ní àyíká. Àbí nígbà míì wà pé tí dáàdì bá ti lọ mú ayọ̀ lọ sí òkun, tó bá lọ ṣiṣẹ́, a máa lọ ìgbẹ́pẹ́ la máa ń jẹ ńgbà yẹn. Tá bá jẹ pẹpẹ, àwọn nínú igbó àgérèké, òun la máa fi ṣe oúnjẹ ọ̀sán. Ṣé èèyàn máa wá dàgbà Tí màá dẹ̀gbẹ̀ máa sọ pé mi náà fẹ́ continue iṣẹ́ Olúwa. Iṣẹ́ Olúwa kò easy. Ìwọ àgàgà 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 ìwọ tó bá ṣiṣẹ́ nínú, mi ò sọ iṣẹ́ Olúwa àwọn pásítọ̀ dídí mo, ṣùgbọ́n ní oní ní ti ṣẹlẹ̀ àgbọn tá a bá fi ṣiṣẹ́ iṣẹ́ orí àpáta, iṣẹ́ ìṣẹ́gun la máa mú láti máa lọ wọ àgàrí tá a tún máa fi jẹ́. Ṣé ìmọ̀ àdẹ́gbẹ̀ máa sọ pé iṣẹ́ Olúwa mo fẹ́ ṣe, àbí bíbí máa gbàdúrà iṣẹ́ Olúwa fún ọmọ mi? It's not easy. Àpá Ọlọ́run ó wà lẹ́yìn mi tí mo ro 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 kiri. So ẹ̀yin tẹ́ di òpó Ọlọ́run mú, ẹ dìrọ̀ mọ́ Ọlọ́run kó tó di pé Ọlọ́run máa rán ìrànlọ́wọ́ sí mi. Mi ò lọ́wọ́ ẹgbẹ́ awo. Ìkórè tí mo ṣe ní 2025 yìí, àwọn tí mi ò mọ̀ rí, àwọn náà fún mi ní owó, àwọn náà fífọ́, àwọn náà pé yá amarínkà nínú ìwé Yorùbá tòótọ́, àwọn náà donate màálù. Ṣé nǹkan tí mo fẹ́ torí ẹ̀ lọ́wọ́ ní ẹgbẹ́ awo nìyẹn? Àwọn tó bá dúró tolúwa, Olúwa sọ pé òun ó tún agbára wọn ṣe, ó ní ó fò bí ìjì, ó sọ pé kì ó sì rẹ̀ wọ́n. Fún òfin wọ tó sì ní aim tó ń pè pé kó wá join club, tẹ̀lé mọ́ Ọlọ́run. Kò dẹ̀ sí ohun tó le tó bá dìrọ̀ mọ́ aṣọ pẹpẹ, tó sunkún sọ́nà Ọlọ́run, tó ṣe ṣọ́ọ̀rù méje, kò sí ohun tó fẹ́ tọ́lọ́run ní padà ṣe fún ẹ. Ṣé mi ò padà yí dá? Jọ̀wọ́, mo fẹ́ kó fi ọ̀rọ̀ mi, mo fẹ́ kó fi ṣàríkọ́gbọ́n. Ọlọ́run ọba ẹ̀mí mọ́ atú ẹ sọ́nà, ò ní ṣègbè, wàá rí ìjọba Ọlọ́run wọ̀, iṣẹ́ nílé ayé kò ní jóná. Lórí àwọn wòlíì tó wà lórí íńtánẹ́ẹ̀tì, ọjọ́ kan ni mo wọ orí live lórí TikTok. Ah, olótù, tẹ bá rí àwọn tí mo rí, ẹlòmíì ò kí ṣe dáadáa o, àwọn lọ ṣe dáadáa, a ní Ọlọ́run á pè á pẹ̀lú ẹ. Ọjọ́ kan máa wọlé sórí program ẹnìkan, ẹni lọ pé ibo ló ti ń pè mí? Ṣé ìlú òyìnbó ló ti ń pè mí? Ah ah, bàbá, ṣé iṣẹ́ tọ́lọ́run wà nìyẹn? Ṣé bí Mósè Orímọládé ṣé bó ṣe ṣe nígbà yẹn nìyẹn? Òun ò máa wọ live, kò máa wọ orí TikTok, kó lọ ṣe ìsọjí pé kí n kóun lè rówó. Ṣé bí Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, ṣé bó ṣe ṣe nìyẹn? Meanwhile, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá yẹn tẹ̀wọ́ yẹn, kò kí ń ṣe òun kọ́ ló ní CAC o. Ọmọ member ni o tọ́lọ́run wá lò. Kò sẹ́ni tọ́lọ́run lè lò. Ìwọ tó bá ṣe déédéé pẹ̀lú Ọlọ́run tó ó sọ pé ta ní ògbórí òkè Olúwa lọ? Ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ pẹ̀lú àyà funfun, ó ní ẹni tó gbọ́ ọkọ̀ ẹ̀ sókè sórí sókè sórí àtọ́ tó ṣe gbogbo ara ẹ̀ tán. Ẹlòmíì báyìí, ìrora rora ló ń pa o. Á ti máa sọ pé iwájú Ọlọ́run àti ènìyàn, Ọlọ́run sọ pé kinní kan. Ẹ tó bá gbọ́ òun Ọlọ́run báyìí, òun náà wà convince, òun náà wà lọ kówó lẹ̀. Ẹ ẹ o ẹ̀mí náà wà máa sáré kíjokíjo, èyí owó kò ní rí, èyí iṣẹ́ kò ní rí. Orin ìṣẹ̀lẹ̀ kan ló sọ pé gbogbo wa ni yóò dúró níwájú Olúwa, àtèwe àti àgbà, a ó ròyìn iṣẹ́ wa. Gbogbo ayé ló ṣẹ̀ tó sì kùnà ògo rẹ̀, ṣùgbọ́n orúkọ Jésù yóò gbà wá là. For you that you believe on God, tó o tẹ̀ tí rí aláàánú, ìwọ sọ̀rọ̀ tèmi kọ́gbọ́n. Mo mọ̀ pé aláàánú ńlá ọ̀rọ̀ arọ sí ẹ. Ọlọ́run á tẹ̀ fi àṣẹ ọ̀rọ̀ á fi sí ẹ lẹ́nu, agbára tó ń tún tó ń dè, Ọlọ́run á fi sí ẹ lẹ́nu. Ṣùgbọ́n ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo. Ọlọ́run ọba ẹ̀mí mọ́, ó ń wo ìwà ẹ̀mí àti yín, ó ń wo iṣẹ́ ẹ̀mí àti yín. Gbogbo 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 ohun tá à ń ṣe nílé ayé lọ́lọ́run wò. Àkọsílẹ̀ tẹ̀ wá, àwọn áńgẹ̀lì wa ó ń kọ sílẹ̀. Wo òjìji tó ń tẹ̀lé wa yẹn, ẹ òun ní kámẹ́rà ayé wa. So tó bá purọ́, o lè purọ́ fún èjìji tó máa gbá apá báyìí, èjìji mi náà ń gbá apá tẹ̀lé mi. Ó ló máa lọ jíìn níwájú tẹ ọ̀gá ògo. Ọlọ́run ọba ẹ̀mí mọ́ yóò tọ́ wa sọ́nà. So iṣẹ́ tí bàbá Ọ̀ṣọ́fà tó rán mi sí gbogbo àgbáyé ni pé ẹ̀yin ẹ̀ṣẹ̀ òtítọ́, ẹ̀yin tẹ́ pera yín ní oní òtẹ́ẹ̀dẹ̀pọ̀ bàbá Ọ̀ṣọ́fà mú, ẹ kó àwọn èèyàn mọ́ra. Ẹ̀yin tètè lé bàbá Ọ̀ṣọ́fà, ẹ kó àwọn mọ̀lẹ́bí bàbá mi Oyè Ìbàdà, ẹ kó wọn mọ́ra, nítorí bàbá Ìbàdà ó ṣiṣẹ́, kì í ṣe pé ó sọ fún mi.
Ọjọ́ kan ní bàbá Bàdà ó ń bọ̀, ó ti wá dé pressure. Àwọn olùṣọ́àgùtàn tó wà ní bíngbà wọ́n ti ń pera wọn kíjokíjo, gbogbo iṣẹ́ tó wà ní abẹ́ pẹpẹ, gbogbo wọn ti ń kó jáde, nítorí pé tó bá débẹ̀, tó bá ríṣẹ́ burúkú kan, ọ̀rọ̀ àṣẹ tó bá sọ ó máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àṣẹ ìgbàanì bó la gbé sí àṣẹ wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Àmọye àwọn ṣọ́ọ̀ṣì kan tí o tí bàbá bàbàdà tó fi ré ṣọ́ọ̀ṣì ẹ̀kọ́ ẹ̀ sísì dì sí koríko ló wù ń bẹ̀. Ṣọ́ọ̀ṣì kan wà ní ọ̀nà tógate, sẹ̀lẹ̀ kan wà ń bẹ̀. Lọ́ba tí ń bọ̀ lọ́nà tógate ní abisàlẹ̀, ṣọ́ọ̀ṣì pẹ̀lú ṣọ́ọ̀ṣì tó fi ré ṣọ́ọ̀ṣì ẹ̀kọ́ ẹ̀ sísì sí dídí ẹ̀ẹ́dẹ̀ sí ọ̀hún gbogbo ẹ̀dà lẹ́ máa rí ọ̀njọ́ kan bẹ̀. Àṣẹ ìgbàanì ó ń bẹ síbẹ̀. Àwọn ìdílé àjọsẹ̀ ẹkún ọmọra, àwọn àgbààgbà nínú ẹ̀mí, ẹ kó gbogbo ọmọra, ẹ jẹ́ ká ṣe ra wọn ní òṣùṣù. Ìgbà ayé pàpá ò sọ pé eléyìí èèyàn burúkú ni, àti èèyàn burúkú àti èèyàn rere, bàbá Ọ̀ṣọ́fà ó kó ọmọra ni. Kódà tó bá kó ẹjọ́ dé ọ̀dọ̀ bàbá Ọ̀ṣọ́fà, bàbá Ọ̀ṣọ́fà á pe Bàdà, á ní gbọ́rọ̀ tí eléyìí mú wá, ó yá, ó yá, ṣe ìdájọ́ òtítọ́ àti òdodo fún wọn. Bó ṣe wà nìyẹn. Kì í ṣe pé ó ní abími sílé bàbá Ọ̀ṣọ́fà ni. Ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà tó kúrò ní Àjàṣẹ́ Porto Novo, màmá tèmi ó jẹ́ wòlíì, ó sì wà nílé onílé àgbòsí, ó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. Màmá tèmi wọ́n máa gbé tó bá ti ṣọ́nà, nítorí àwọn wòlíì session by session ni. Ẹlòmíì aṣọ́nà lọ́jọ́ Monday, Wednesday, Friday, ẹlòmíì Tuesday, Thursday and Saturday ni. Ọjọ́ tí màmá mi bá ti níṣẹ́, màmá mi máa po kókó ògì tí tó tutù, wọ́n máa kó ice block sí, wọ́n máa ń pè ní apá glace, wọ́n máa kí lọ apá glace. Ọ̀dọ́ ti pín nínú ṣọ́ọ̀ṣì ṣí social media pé ẹ kí ló máa gbé gbẹ́yàn. Ọjọ́ kan èèyàn kan wá mi wá láti lo ìbò, mo wá fẹ́ ṣiṣẹ́ iṣẹ́ kan wà, èèyàn mú mọ́lẹ̀ méje, á lọ sórí ìjọ méje, oríjọ méje àwọn olùṣọ́ yẹn á ń gbàdúrà fún ẹni yẹn. Téèyàn bá dé, èèyàn máa ṣe títẹ́ fúnfẹ́ afẹ́fẹ́ ní adáṣọ pípẹ́ bò. Níbi tí mo ti mú ẹni ẹ lọ, tó ẹni ẹ ti rí pé tẹ́ni ẹ ti rí pé aráàlú òyìnbó ni, ó ti ń wá bá ṣe fẹ́ gba nọ́mbà lọ́wọ́ ẹni yẹn. Ní ayé ìgbà yẹn kò sí gbogbo yẹn. Mo mú ìwà kẹ́ ṣiṣẹ́ fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ gba nọ́mbà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣe fẹ́ gba owó wẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣe fẹ́ lo 419. Ẹni tí mo tẹ̀ ń sọ yìí, kí ni kò ní? Èmi ọmọ kékeré tí mo ṣe bẹ̀rẹ̀, onílé, onímọ́tò, tó bá yẹ ṣe pé mọ́tò tó tún fi ta mí ọrẹ, mo tún wá wò pé ẹdun náà, ta ló wá ṣe gbọ́kànlé? Gbogbo wa wá ya 419 tó wá pé kò sí ohun tẹ́ fẹ́ mú lọ. Ẹ wò ó, àtúnṣe mo fẹ́ ọpọlọ òkágbọ̀n olótùú kọ́lọ́n kó wà pẹ̀lú èmi àti wa, kọ́lọ́n wà pẹ̀lú gbogbo wa, kọ́lọ́n tó wa sọ́nà ká fi jọbọ́ lọ́run ṣìrì jẹ́. Ẹ olótùú, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àìgbà fún olórí ló ń kó ìyà jẹ wa níjọsẹ̀lẹ̀. I will tell you the truth. Gbogbo wa láti mọ̀ wípé ìgbà tí bàbá Bílẹ̀wọ̀ Ọ̀ṣọ́fà tó wà ń bẹ̀, wọ́n lọ interview ẹ̀ wípé tí ó bá kú tán, ta ló máa jókòó sórí àpèrè yẹn? Èmi àti yín mọ̀ wípé next king òun lọ bá kàn. Ṣùgbọ́n àwọn kan wà pé ìtara ẹ wo, kó tó di pé bàbá Bàdà, kó tó di pé ó jókòó sórí àpèrè yẹn, owó dùn ní àmọye tó ti gbé lọ sí, ó ti tẹ gbé Bàdà lọ sílé ẹjọ́. Ẹ wá ń wá àṣìṣe ara wa nísìnyí. Owó dùn ní ti kú o, Bàdà ti kú. Tó bá jẹ́ pé a bá ń tó ní ìpelepele ni, ìjọmọ́ kò ní rí bọ́ ṣe rí. Ìgbà tí Bàdà tó ṣakitiyan tó ṣe tó máa ṣe, bàbá, kí ló pa Bàdà? Heart attack. Nítorí pé Bàdà ikú àránsí Àṣàsí kò lè pa. Ṣé òun gbìyànjú ẹ̀ ni? Òun rí pa ni. Heart attack. Ògbà tó yá tó lọ sí London, ó lọ gbé engine sí nínú. Engine yẹn ó tẹ̀ ní ìgbà tó máa fi expire. Ó tẹ̀ ní ìgbà tí àwọn tó wà ní Mẹ́kọ náà tó fòrò ẹ̀mí ẹ̀, tó sọ pé ọmọ wa ni òní Ọ̀ṣọ́fà, tó threaten tó bá fẹ́ ṣe. Mọ rántí 2009, ìgbà tí a máa ṣẹ̀sìn tán lẹ́gbẹ́ 12 ní òru lọ́jọ́ Mẹ́kọ, ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà Bàdà tó máa ṣòro ọ̀fẹ́, ó gba ọ̀rọ̀ ní jẹ́ òrò ọ̀fẹ́ tí bàbá tí ọmọ tẹ̀mí mọ́. Instead kó súre fún àwa ọmọ ènìyàn, ó ń gbàdúrà wípé ogun ọgbẹ̀rẹ̀jẹ̀ kọ́lọ́n bá wa fibú, ogun kọ́lọ́n bá wa fibú. Kò tó yẹ gbà, kò ní iye gbà tí àwọn tó wà ní Mẹ́kọ yẹn tó ń yọ bàǹtẹ́, tó máa yọ tí tó máa wọnú cathedral ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀ wa, tó máa nà wọn èèyàn, àmọ́ ìyàwó aláboyún tó kú, àmọ́ ọmọ àwọn tó ń bẹ̀rù kékeré kótókó wà níbi Mẹ́kọ yẹn, tó jẹ́ pé àwọn ẹ̀mí tó ṣòfò dànù. Ẹ mọ̀ pé nígbà náà máa tó máa ń tàmì òróró. Nísìn àwọn tó ń dààmú rẹ̀ nísìn, mélòó ni ló ń tàmì òróró? Oníkálukú kọ̀ lọ́rùn aṣọ ọ̀nà ń wọ̀ ọ̀n gbàmì òróró. Ìgbà tí Jésè náà débẹ̀, wọ́n bù kan sórí ṣíàfù ni o. Àjọṣe náà débẹ̀, ọ̀ jẹ́ kó pẹ́. Ṣùgbọ́n Emmanuel yìí tó débẹ̀, ohun ìgbà tó débẹ̀, bàbá òun náà ó sì kí o. Lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wá gbé bàbá mi pẹ̀lú àwọn tó wá gbé ń bí tó ń ṣiṣẹ́ fún Emmanuel, àṣírí mo bẹ́ fún yẹn mi fẹ́ sọ. Àwọn àṣírí iṣẹ́ yẹn ó wà ní àwọn àṣírí iṣẹ́ ó wà lọ́wọ́ àgbẹ̀gbà. Ṣùgbọ́n ohun tó wá ń ṣe mí láàánú ni pé wọ́n kú lọ. Bàbá má forí kàn, iṣẹ́ kan wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀ ń pẹ́ wòlíì ni o tí ò gbọ́ ń pa. Tí téèyàn bá kú lọ, tí wọ́n bá gbé èèyàn dọ́dọ̀ bàbá má forí kàn, á ní ẹ lọ ra àgbò funfun wá, tó bá ti ṣiṣẹ́ ẹni máa yí dá. Bàbá kan wá, òun bàbá kan wà, ọmọ ẹran kan wà, òun bàbá Fúnṣọ́, òun ló fẹ́ máa ṣe press lórí Celestial, òun ló fẹ́ máa gbé ìròyìn jáde, ṣùgbọ́n ọgbà fún. Gbàtí bàbá yẹn kú, bàbá yẹn wọ́n ń gba màálù lọ́wọ́ ẹ̀. Bàbá yẹn kò síbi tó wọ̀ pé ọmọ Fúnṣọ́ yìí ò gbọ́dọ̀ kú, ọmọ yẹn fún bàbá gbogbo tí má ní iná, ọmọ yẹn padà kú. Ọmọ yẹn is around ọmọkùnrin, ọmọ yẹn ti wọ ìzínà tó bá jẹ́ 17, á jẹ́ 18, ó ti di mature. Bàbá yẹn ó tójú bọ, kò síbi tó tójú bọ, tó pé ìgbà tó ń gbé dé hospital, ọ̀rẹ́ àìsàn tó ń ṣe, ó ń gbé dé Sẹ̀lẹ̀, ó ń gbé kiri. Mi lè ti tó rí pé mo jẹ́ Sẹ̀lẹ̀ kí wọ́n á rí òtítọ́, kí wọ́n máa cover Sẹ̀lẹ̀ pé kíní kan. Ó ń gbé dé Sẹ̀lẹ̀, ó ń gbé kiri, ó ń gba màálù. Ẹ mọ̀ pé bàbá mi ò tí kú ńgbà yẹn, àwọn èèyàn ọmọ wa sọ̀dọ̀ bàbá mi láti wọ́n. Ẹ mọ̀ pé bàbá mi mọ́ ń gbówọ́ nínú iṣẹ́ wòlíì. Ọmọ ẹ kú o. Ṣùgbọ́n ayé àtijọ́, bàbá òkèní a ní ẹ lọ mú màálù, a lọ ní ẹ lọ mú àgbò kan wá, a fi ṣẹ́ ìràpadà fọmọ ẹ, kò sí ni. So kí ni àwa ń sọ? So lórí mọ bí iná Ọ̀ṣọ́fà, tó bá ń ṣe pé Ọlọ́run ló yàn, kó bá ti kú. Àwọn olódébẹ̀ tí ó pẹ́ bẹ́ẹ̀ kó tó di pé mo bí iná ó máa débẹ̀, wọ́n ní kó lọ gbé bàbá àgbòsí wá ní Àjàṣẹ́ náà. Ẹ mọ̀ pé ìgbà tí Ìbàdàn Ọ̀ṣọ́fà gbà tó kúrò ní Àjàṣẹ́, ó fi àgbòsí síbẹ̀. Wọ́n wá ní kó wọ́n wá ní pé ìgbà tí ẹ̀rọ pé Bàdà ti kú, Àjọṣe ti kú, kí ní kó wá po àgbòsí, bàbá ò tí kú ńgbà yẹn. Wọ́n wá ní wọ́n fẹ́ gbẹ́ bàbá ẹ̀ síbẹ̀. Àwọn tó jẹ́ olùṣọ́ tó jẹ́ Yorùbá, wọ́n sọ pé wọn ò lè gbà kí kéégùn kan kó wá tó wá kó tó máa rule wọn ní Nàìjíríà, kó tó máa rule ọdún wọn. Àwa náà ní eku jẹ̀dá.
Nísìn pásítọ̀ tó wà ń sìn, bàbá wọ́n fẹ́ tó márùn sí mẹ́fà sí mẹ́jọ. Ó tẹ̀ ní ọmọ olórí burúkú kan sí tí mo tẹ̀ rí tó náà lọ rán aṣọ pásítọ̀. Mo rò pé bó ló ti bẹ̀rẹ̀ ọmọ yẹn sì éjì ò tí lè ju around 22, 22 or 25 lọ. Ó ń wa ègún sórí ààrẹ. Ìgbáyé papa bàdà òun nìkan ló bàdà àwọn mẹ́ta, àwọn ní àwọn náà ń gbọ́ òye venerable. So ní ayédè sí gbogbo wọn, kódà ẹlòmíì ó ń tàbí fọmọjọ ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Ibo ló ti bẹ̀rẹ̀? O ṣe ṣàṣẹ àti ọ̀dọ̀ Ọlọ́run tó sọ pé ká bọ̀wọ̀ fún àwọn aláṣẹ. So tó bá ṣe pé àpẹẹrẹ pápá ó wọ̀n lórí Mobiyina Ọ̀ṣọ́fà. Ìgbà tí ẹ̀gbọ́n mi Tọ́ṣọ̀ tó ní òun fẹ́ jẹ pásítọ̀ ńgbà yẹn, ẹ rí pé ó tún padà lọ bẹ ẹ̀gbọ́n ẹ̀. Ẹ rí pé ó sọ pé ẹ má dá sí ọ̀rọ̀ mọ̀lẹ́bí wa o. Òun náà padà ó bọ̀wọ̀ fún bàbá Mobiyina Emmanuel Friday Ọ̀ṣọ́fà. Bọ́lá ò bá yàn síbẹ̀ kò lè pẹ́ lórí àléfà yẹn. So ẹ mọ̀ wípé àṣẹ ìbínú tí bàbá ẹ̀ tó fi sọ̀rọ̀ sí, àṣẹ ó máa ṣiṣẹ́ lára ẹ̀. Tẹ́lẹ̀ ọ̀jọ̀gbọ́n ni o, ọ̀jọ̀gbọ́n tó mọ̀wé tó máa ń kọ àwọn story book ní French, tó bá kọ àwọn tó bá pè àwọn top, àwọn ó máa kọ France ló wà, kò ń ṣe Benin o, France ló wà. Bàbá yẹn ó mọ̀wé, kò tẹ̀ kí n ṣe pé ó ń lọ sísẹ̀lẹ̀ tẹ́lẹ̀ o, nítorí pé ìyàwó tí bàbá Ọ̀ṣọ́fà kọ́ fẹ́ ń gbà yẹn, ìyá yẹn kò bímọ. Òun ló jẹ òun ni bàbá Ọ̀ṣọ́fà fún ní Modern Celestial. Ìyàwó tó wá fẹ́ lẹ́yìn ìyá yẹn ló bí òun bàbá wa yìí. So kò pẹ́ lọ́dọ̀ bàbá Ọ̀ṣọ́fà, nítorí pé àwọn bàbá òlìṣà lè wò pé òun nínú ìkúlẹ̀ mẹ́sàn-án òun nìkan ló kù, òun ò tún gbọdọ̀ tún yà àgànà. Òun ni bàbá Ọ̀ṣọ́fà ṣe fẹ́ ìyàwó púpọ̀ tó bímọ rẹpẹtẹ tọ́mọ ò ṣe kà, nítorí pé nínú ìkúlẹ̀ mẹ́sàn-án bàbá Bílẹ̀wọ̀ Ọ̀ṣọ́fà ló kù. Ìyàwó tí bàbá Ọ̀ṣọ́fà tó kọ́kọ́ fẹ́ nígbà yẹ kò tún bímọ. Ṣé èèyàn máa wá wò pé kí ègún ìdílé kó ṣe mọ́ lára ni? Àfọ̀bọ́ ṣe òun ni ẹ ṣe rí pé bàbá Ọ̀ṣọ́fà ó ṣe bímọ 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 lélẹ́ alẹ́ ra ọ. Ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà tún kú, ó tún bímọ kan. Láì bàbá Ọ̀ṣọ́fà, àmọye ìyàwó tó wà nínú oyún. So kí ẹni tó bá dótó Olúwa kò sí ní ìlérí Olúwa àṣẹmọ́lára. Ohun mọ́bìnà Ọ̀ṣọ́fà ẹ̀mí mọ́ ló yàn, ṣùgbọ́n òun á bọ̀wọ̀ fẹ́ni tí ọlá ya àbọ̀wọ̀ fún bàbá yẹn. Bàbá yẹn kí ìbínú bàbá Ọ̀ṣọ́fà òun ló jẹ́ kí ó fa lójú, nítorí pé ìgbà tó ó ṣèwé kan jáde ńgbà yẹn wípé agbára ejò òní bàbá òun lò kí àwọn ẹ̀ má da bàbá òun lóhùn. Ìbínú yẹn ni bàbá Ọ̀ṣọ́fà, ọmọ bíbí inú òun ló sọ. Ẹ gbọ́, tọmọ bíbí inú ọmọ bíbí ènìyàn tó bá sọ̀rọ̀ ṣẹ̀ nígbàgbọ́? Àwọn ọmọ bíbí ènìyàn òun ló rí èèyàn jù, nítorí pé bàbá nínú ilé mi oníbi tẹ lè wọ̀, nínú ilé oníbi tí mo lè wọ̀, oníbi tí mo lè wọ̀, ṣùgbọ́n ọmọ yín tẹ̀bí kò síbi tó lè wọ̀. Ó ti yàrá agbára, ó ti yàrá bí tẹ ti ń ṣe àlùàlà. Ọmọ bíbí ni ó lè tẹ̀ bẹ̀. Ọlọ́run bínú sí torí pé ẹ̀jẹ̀ yín ni. So lórúkọ Jésù, ègún ìbínú Ọlọ́run kò ní rú sí wa lọ ní ara, ṣùgbọ́n òun náà á padà gbé àgbélébùú ẹ. Ẹ máa rí pé àwọn tó wá tó ń wọ sẹ̀lẹ́sìn, ẹ máa rí pé Mọ́sàn ló máa ń bú sẹ ìgbà mú wa kékeré, wọ́n máa kọ ikọ̀ ńgbà yẹn pé ó kó bàtà sílé, ó fẹsẹ̀ rìn lọ ṣọ́ọ̀ṣì, àjẹkù ìyá ni ó jẹ. Àmọye irú ọlọ́dún wọn tó wá padà wọ aṣọ sẹ̀lẹ̀. So Ọlọ́run á padà rí pé kò sí nǹkan àṣírí ń bẹ̀. So ẹ̀sìn Ọlọ́run ní ìjọ Ọlọ́run ní Ọlọ́run ọba ẹ̀mí mọ́ kó wà pẹ̀lú èmi àti kò ní fi wá sílẹ̀. Ah! Oh, mo fẹ́ sọ̀rọ̀ pa Austin Ọdúnú Mos 9 èyí tó ṣaláìsí ní Kọ́lá ní Yusuf Road ní car wash bus stop. Ah, bàbá yẹn ó jẹ́ èèyàn kan tápẹ́ mo ti réyàn, mi ò réyàn bíi ti bàbá yẹn, èèyàn tó pọ̀ fẹ́ Ọlọ́run mọ́ ni. Nítorí pé bàbá tó bí bàbá tèmi, òun obìnrin mẹ́ta ló bí, ó tẹ̀ bí ọkùnrin kan. Ọmọkùnrin òní bàbá tèmi tó jẹ́ last born, ọmọbìnrin àkọ́bí òní ó jẹ́ Olúfiwà ní Akélé, ọmọbìnrin èyí tó tẹ̀lé obìnrin òun ló bí Ọdúnú kẹlẹ́mọ́ bá ṣe jẹ́ family. Ó nígbà kan tí nǹkan kan tó ṣe mí, tí nǹkan ọmọkùnrin mi tí ò gbèrí, mo á lọ sọ fún mọ́mì mi. So mọ́mì mi wá sọ fún, ok, mọ́mì mi lọ́nà wá tẹ̀ pé mi pé dóná, ṣé ọkùnrin ni wọ́n ń pèrè ẹ báyìí? Mo fẹ́ obìnrin, mo fẹ́ yàwó sílé, ọdún kìíní kejì, ọmọ ò jáde, ọmọ ò jáde. So bí mo ṣe ń lọ̀pá ẹ tẹ́lẹ̀, ọ̀pá ẹ kò stand bí tẹ́lẹ̀ mọ́. Mọ́mì mi wá lọ bá dáàdì mi pé ìwọ ẹ òun wo ọmọ mi níran nbẹ yẹn, ẹ àkọ́bí ọmọ ẹni ẹ kíní kan. Dáàdì mi wá sọ pé kò sí ẹni tó lè ṣe kankan fún ọmọ àwọn tó bá tó àkókò ọmọ mi á bímọ, máa ní mi lára. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí abiyamọ náà, ojú ìyá mi ò gbà, àwọn náà ti expect pé kọ́ pé àwọn náà ní oní ìyá, káwọn náà di grandma. So mọ́mí mi bá mú mi lẹ́yìn pé kíká lọ abádọ́dọ̀ bàbá yìí. Bàbá yìí bá gbàdúrà fún mi, ó wá sọ fún mi pé kí n má wọrí. Ìgbà tó wá di ọjọ́ Friday la lọ, a ṣe ẹ̀sìn wòlíì. Ìgbà tó wá di ọjọ́ àárọ̀kùtù Sunday, bàbá yẹn wá lọ sí Ṣàngó. Bàbá yẹn wá lọ bá mi gbé, ó wá bá mi gbé àgbo kan wá, èwo wà nínú ìgò, àgbo yẹn máa ń yọ̀ báyìí, ó wá ní màmú. Nípa ẹsẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run tẹ̀ fẹ́ àṣẹ sí. Ṣùgbọ́n mo á wọ́ọ̀ṣì attitude kan nínú ọ̀rọ̀ bàbá yẹn ni wípé àwọn tó bá tẹ́ bá tó bá pọ̀, àwọn tó dó tó Ọlọ́run, bàbá yẹn ó ní policy, ó lè dé ṣọ́ọ̀ṣì ẹ̀ kẹ́rí ọmọ kan ó ń sáré kiri, ẹ lè dọ́dọ̀ ẹ̀ kẹ́ máa rí pé òun ń fẹ́ yín sẹ́yìn, òun bá yàn sọ̀rọ̀. Ẹ tí bàbá tí mo nǹkan tí bá sọ fún yín ẹ lọ́dọ̀ bàbá yẹn gbà, bàbá yẹn ẹ lè rí pé ó ń ṣe ṣìnà never. Bẹ́ẹ̀ bá wá sọ́dọ̀ ẹ̀, tó bá tí ẹ̀yàn bá ti ń tojọ́ jù, ó ti máa sú. Bàbá yẹn ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀tọ́. Bàbá yẹn á fi ńlẹ̀ awọnú ilé. Tó bá rí pé ẹ ti lọ, á padà wàá gba atẹ́gùn níta. Bàbá yẹn ó wà níbẹ̀ yẹn, oyún tíyàwó ẹ̀ ní, wọ́n tẹ̀ doyún mọ́ nínú títí dọ̀túnla mẹ́ta, ìyàwó ẹ̀ kò rọ́mọ ẹbí o. CS kò tó rẹ̀ kó wọnú ẹgbẹ́ ògbóni. Bàbá yẹn ó jẹ́ èèyàn tó calm, ẹ lè gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, ṣùgbọ́n tẹ bá sọ pé ìwèlè ìwèlè, But kò wá sí iṣẹ́ tẹ wá gbé dọ́dọ̀ ẹ̀ tí ẹ̀ ní rí solution. Nínú àwọn tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà tó nínú àwọn wòlíì tí mo mọ̀ ní wòlíì, kì í ṣe àwọn wòlíì ní èsì tó ń wọnú ẹgbẹ́ awo lọ o. Àwọn wòlíì tèmi mọ̀ ní wòlíì tí máa lẹ́yìn àwọn wòlíì tí mo mọ̀ lẹ́yìn ẹ̀gbọ́n dádì mi òun Akélé Olífìwọ̀n, mi ò tún lè sọ pé wòlíì kan. Bàbá wòlíì wà bí tí wòlíì wà. Bàbá tèmi ó ń ṣiṣẹ́ kan fẹ́ nìkan, iṣẹ́ yẹn ilẹ̀ àánú náà máa parí ẹ̀ sí àgbọn ni. Tẹ́ bá ti parí ẹ̀ àgbọn, tẹ́ bá ti ṣiṣẹ́ àgbọn, tẹ́ bá ti rì sí ilẹ̀ àánú tí wọ́n kó àwọn èròjà oyin àwọn kankan tó fi gbìn dímọ̀, bí àgbẹ̀ bá ṣe ń dàgbà, bó bá ṣe ń dàgbà, bẹ́ẹ̀ náà ni ọlá ẹni á máa pọ̀ sí, á máa pọ̀ sí, á máa pọ̀ sí. Tẹ́ bá lọ bá àwọn wàlẹ́ tó wà níta sìn, bí wọ́n ṣe máa gún ọṣẹ dúdú fún yín, àwọn ọṣẹ yàmàyàmà, àwọn ọṣẹ tá a wá nínú mọ́lẹ̀ tá ò rí. Ṣebí kan ṣẹlẹ̀ nípa popular no ẹnìkan tí mo forúkọ bọ̀ lẹ́ àṣírí tí tútọ́ tútọ́ tẹni ẹ mọ́lé, tẹni ẹ lọ lọ́dún kan kó tó di pọ́n fẹ́ ni ẹ lẹ̀. Ṣùgbọ́n tẹ́ni ẹ máa sọ̀rọ̀ anídẹ́mi bá jẹ́ wòlíì Ọlọ́run, kí ni wòlíì Ọlọ́run wá dé ẹ̀wọ̀n? Ṣùgbọ́n mo mọ ọmọ kan fi sọ̀rọ̀ ni o. Ṣùgbọ́n ibi tóun ti gbà tó ti kọ́ṣẹ́ Olúwa, nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ lòun náà máa padà ṣe. Ṣùgbọ́n ní ayé ìgbà yẹn, mo rántí ìgbà yẹn àwọn bàbá Ọ̀ṣọ́fà, tá a bá ṣe ẹ̀sìn wòlíì, wòlíì ṣe máa wà ní ilẹ̀ àánú, wọ́n máa sọ iṣẹ́ fúnra wọn pé nǹkan tó o lè mú ìmọ́lẹ̀ kan, o lè papọ̀ báyìí, o lè má gbọ́ kan, o lè papọ̀ báyìí. Àmọ́ nísìnyí kò sí ìyẹn mọ́, oníkálukú ọgbọ́n orí ara wa là ń lò. Ó ní àánú ṣe wá ń ṣe mí pé tẹ́ bá máa wo 20 years to this time, ibo la fẹ́ bára wa nínú ìjọ mímọ́? So nípa ọ̀rọ̀ àbúrò dádì mi tó lọ ẹ̀, ẹni tí mi ò ro ikú sí ní 24 ní oní 24 years to this time ni. So Austin tó bá dọ̀run ọdúnú, tó bá dọ̀run ṣọ̀run re, ìjọ tó fi sílẹ̀ dọjọ́ náà ní dídáwóró. Àwa tó fi sílẹ̀ nílé ayé, àwa náà àní kú, àní kánjú kú. Kó wá mi kí bàbá mi Ráfẹ́ Padónà àti ìyá mi Josephine àti àwọn àgbààgbà tó ti lọ, kọ́lọ́mbà mi tẹ́ bàbá yẹn sí òṣìṣẹ́ sí ọ̀run re. Bàbá tá a bá sọ nípa calm, kéèyàn calm, bàbá ẹ ní gbọ́, tẹ́ bá bo omi sẹ́nu ẹ̀ báyẹn ní gbọ́, ẹ ní gbọ́ nothing lẹ́nu ẹ̀. Ẹ mọ̀, mo bá ẹni rí ẹni ẹ̀kọ́ tẹ fi bọ́ ṣe jẹ́ àgbàlagbà tó, bí nǹkan bá ṣe á ní Tọ́pẹ́, ó máa rẹ̀ mí, kò yán mi kéré, kò sọ pé mo jẹ́ ọmọdé. Bàbá ẹ ọdún kan ni bàbá ẹ, nítorí wọ́n fi jẹ àwọn Celestial chairman. Ó ní Tọ́pẹ́, mo ti bá wọn gbé òyìn wọn lẹ̀, wọ́n fẹ́ pa mí. Mi ò rí ọ̀rọ̀ tí bàbá, ọ̀rọ̀ àṣírí tí bàbá tí ó lè sọ fún ìyàwó ẹ̀, tí ó lè sọ fún ọmọ ẹ̀, bàbá ẹ̀ máa sọ fún mi bí mo ṣe jẹ́ ọmọ kékeré tó. Bàbá mo pé bàbá ẹ̀ kú. Bàbá tá a bá ń sọ pa wòlíì, bébí bẹ́ẹ̀ kan bá sọ pé òun ní wèrè, wípé òun jẹ́ ẹgbẹ̀jì, òun jẹ́ Ṣàngó, bàbá kò ju àgbọn kan, àgbọn ọ̀yọ̀ kan pẹ̀lú àmùrè, òun akọ orúkọ jámẹ̀kẹ̀ sí lára, a ní kẹmàgbà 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 kẹlọ parí ẹ̀ sórí àpáta. Gbogbo ìmọ̀ àwọn tó ń gángàn lè ní ayé lórí ẹ̀, ìmọ̀ ọmọ adasọ́ ni. Ẹ mọ̀, mo ti bá bàbá ẹ̀ rìn dé ẹbí pé mo wọnú ẹ̀, mo mọ̀ pé kò mú dúdú mọ́ nǹkan tó ṣe. So àwa tí a jẹ́ wòlíì òde sí, tá a jẹ́ ọ̀dọ́ tá à ń bọ̀, agbára wà nínú ìjọ mímọ́ o. Ẹ jẹ́ ká di àgbélébọ̀ Ọlọ́run mú, kọ́lọ́n bá mi tẹ́ bàbá ẹ̀ sí sọ̀rùn re. Nǹkan tí mo rí ní sí níbẹ̀ ni wípé àwa méjì ọmọ ìyá ni wá, kò yẹ ká máa Gba àwọn kèfèrí láyè láti máa sọ ọ̀rọ̀ yamayama. Ẹ lóbi tí máa wo íńtánẹ́ẹ̀tì báyìí, tí máa wo ìsọkúsọ tẹ́lẹ̀ mi máa ń sọ sí Muhammadu báyìí, wọ́n ní sàlálà lẹ́wà sálà, torí pé tí wọ́n bá pe orúkọ ànábì, wọ́n tó máa ń fi ìkẹ́ ìkẹ́ ìgẹ̀, wọ́n tó máa ń fi sí. Ó máa ń mórí mi wú bàbá. Tí máa wo nípa ètò ànábì, gbọ́nà ṣe kó yọ láàrin àwọn ọ̀tá, tó wá di pé ẹni tó ń gba títí ẹ̀ wá di pé ẹni tí ò gbẹ̀ wá tọ̀ kárí gbogbo àgbáyé. Kò wá síbi tẹ́ dé, bó ṣe ìwò ilẹ̀ ni, kò síbi tí ọ̀ kì í pèrún, kò wá síbi tí ọ̀ kì í yan nọ́fìlà, kò wá síbi tí ọ̀ kì í tí wọ́n tó wá gba tó ń gba Ọlọ́run gbọ́dé látara ànábì. Bẹ́ẹ̀ náà ni àwa tá jẹ́ Kristẹni náà. Tí máa sọ nípa Kristẹni, ẹ jẹ́ kí n sáré lọ sí ìjọ Sẹ̀lẹ̀. Tí a bá rí ìjọ Sẹ̀lẹ̀ àti ìjọ Múmùní, ẹ máa rí pé ìyàtọ̀ tó wà ń bẹ kò pọ̀ rárá. Múmùní máa ń kírun wákàtí 5 ní òòjọ́. Sẹ̀lẹ̀ náà, àwa náà máa ń ṣe ìjọsìn, a máa ń ṣe ìjọsìn fún Ọlọ́run ní wákàtí 7. Ẹ jẹ́ kí n kà báyìí. Ìdájí tí Múmùní máa tó máa ń gbèrú dúró yẹn, àwọn náà máa ń ṣẹ̀sìn ní aago 5:30 sí aago 6, aago 9 àárọ̀, aago 12, aago 3 ọ̀sán, aago 6 ìrọ̀lẹ́, aago 9 ìrọ̀lẹ́ àti aago 12. Muslim, àwọn náà máa ń ṣe àfọ̀mọ́, ṣùgbọ́n nǹkan tó lọ fi fún wa láti máa nǹkan tí mo ṣe fẹ́ fa ọ̀rọ̀ yìí jáde láàrin Sẹ̀lẹ̀ àti tẹ̀ mọ́ Muslim yìí pé ìtọ́ lọ fi fún wa láti máa sìn nínú ayé yìí ni pé ká máa ṣe àfọ̀mọ́ fọ́lọ́run, ká máa ṣe ẹ̀sìn. Ìwùwà tó bá ń ṣẹ̀sìn òní ní ọlọ́kàn pé ìwà tó mọ̀ pé ó kò ti ṣẹ̀sìn ní aago 6, pé aago 9 ó fẹ́ lọ ṣẹ̀sìn o, kò ní sí lọ́kàn ẹ wípé, ah, mo fẹ́ lọ pààyàn, mo fẹ́ lọ ṣe ọmọlàkejì mi ní òní ní ṣùtá, nítorí pé ó ti mọ̀ pé aago 9 ń bọ̀ níwájú Ọlọ́run. Ó ti mọ̀ pé láàrin aago 9 sí aago 12, èrò ibi ò ní sí lọ́kàn ẹ pé mo fẹ́ fi oúnjẹ sínú, mo fẹ́ fi oògùn sínú májèlé pé yẹn, torí pé o mọ̀ pé ó fẹ́ wá sí ọ̀dọ̀ Ọlọ́run ní aago 12. So gbogbo wákàtí ẹ tó bá ti ní ọkàn láti ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, ò ní ṣe bí sọ́mọlàkejì ẹ. Tá a bá wo nínú Quran, Quran ó pé. Tá a bá wo nínú Bible, ọ̀rọ̀ Ọlọ́run ó wà ń bẹ̀. Àwọn tó wà níbẹ̀ ló kọ àkọsílẹ̀ nípa Bible. Quran, mi ò rí ẹ tó kọ àkọsílẹ̀, mi ò rí ẹ tó kọ àkọsílẹ̀ Quran o. Ṣùgbọ́n nínú wa ìwé hadith, òun ni mo rí pé wọ́n kọ àkọsílẹ̀ pé Muhammadu sọ pé kẹ́ pa, kẹ́ ṣe kíní kan. Lára àwọn ọ̀rẹ́ wa, àwọn ọ̀tá wa náà wà lára àwọn ọ̀rẹ́ wa, wọ́n lè máa kọ nǹkan burúkú against wa nígbà míì. Àwọn àdìsí burúkú yẹn, ó yẹ kó ti yá, kó ti gbọ̀n ya. Nínú Quran, aya kan wà ń bẹ̀, ẹni tó bá sọ pé kò sí Ọlọ́run, ẹni kó ka aya yẹn, bẹ́ẹ̀ ni ò bá ya wèrè. Nínú Alkani, ẹni kó ka àwọn tírà kan wà ń bẹ̀, téèyàn bá dè mọ́ra, bó bá lọ sáàárín àwọn ọ̀tá, wọn ò lè rí gbé ṣe. Ṣé agbára ò sí nínú Quran ni? Agbára ò sí nínú Bible ni? Ẹ jẹ́ kí a ṣe alọ́kan èyí tí Malam Yusuf èyí tó ṣe lórí Bible náà, ó ti tó. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ nípa peace, let peace reign. Bàbá, ẹ máa rí pé ìmọ́lẹ̀ pàpà ó ti ń jọba. Ẹ máa rí pé lẹ́nu ọjọ́ 3 ẹ̀, àwọn Muslim tó ń jẹ́ ọmọ ìyá wa ọ àgẹ́sì lórí oúnjẹ Oúnjẹ Kérésìmesì, lórí oúnjẹ ọjọ́ ìbí Isa. So gbogbo wa àtinú ara obìnrin jáde ni. Ọmọ mẹ́sìn ó lè sọ pé òun ò fẹ́ Christian, kó sọ pé òun fẹ́ fẹ́ Muslim. Ṣé kí wọ́n á torí ẹ̀ kí wọ́n lọ pa ọmọ mi ni kí wọ́n á sọ pé kò gbọ́dọ̀ fẹ́ Muslim? So ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ kí iye wa ṣí, ká ní ká mọ ká nínú funfun sí ara wa, ká má fa àfọ̀ mọ́, ká rìn ní ìlànà Ọlọ́run, kí Muslim kó má jẹrun, kó ṣe ọ̀nà ẹ̀mí pípé, nítorí pé ìwọ tó jẹ́ Muslim, èèyàn ní ẹ, òun pààyàn, Christian náà òun pààyàn, kí la wá ń jà fún? Ṣùgbọ́n ká mọ Ọlọ́run, kọ́lọ́run náà kó mọ̀ wá, ká tẹ mọ nǹkan tá à ń ṣe, kọ́lọ́run ọba kó pa wá mọ́. Ẹ lórí ọ̀rọ̀ Aliko Dangote, bàbá, mo kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí ọba Ọọ̀ni Ifẹ̀. Ìgbà tí a bá fi gbogbo ọ̀rọ̀ wa takolé Haúsá lọ́wọ́, ẹ mọ̀ pé Haúsá ọ̀ kíkó lẹ́yìn ara wọn o. Meanwhile, ọ̀rọ̀ ẹlẹ́ni o, ẹ̀kọ́ ló ń pè Aliko Dangote, ẹ̀kọ́ fi orúkọ ẹ fi cover ni, nítorí pé ẹ̀mí mọ́ kì í purọ́. Ìgbà tí Aliko máa ṣe epo ní ọ̀nà Ẹ̀pẹ́, ẹ sọ pé Aliko ló ní pé kinní kan tó bá ṣòwò nínú 10%, 8% máa jẹ́ titi ẹ̀. Tó bá yá, ó lè gbé lọ sí ẹlẹ́ẹjọ́ kan sọ pé ṣèbí orúkọ ló wà ń bẹ̀, kí lẹ fẹ́ ṣe fún? Tẹ́yìn bá kú, tó bá sọ pé òun ò fún ọmọ yín ní onítàìtù, ẹ̀tọ́ ẹ̀ kọ́, kí lẹ fẹ́ ṣe fún? Abẹ́ ìrántí pé ó fa ìjà láàrin Abíọ́lá, ìyàwó Abíọ́lá Moshood, ìyàwó Abíọ́lá pẹ̀lú ọmọ Abíọ́lá. Ìgbà tí Babangida sọ fún pé owó kan wà nínú àkáǹtì ìyẹ́, owó president Gaddafi ni. Kí ni ọmọ Abíọ́lá sọ? Ó ní ìyá òun sọ fún un pé òun gba owó kan sínú kínní. Kí ló fà á tí bàbá ò ṣe dé orí president? Ẹ jẹ́ kí n máa fi àwọn ọ̀rọ̀ yìí fi kọ́gbọ́n. Ìgbà tí ọba Ifẹ̀, Ọ̀ọ̀ni Ifẹ̀ tó tún dìde, tó tún sọ pé kí Dangote tó máa bọ̀ nílẹ̀ Ifẹ̀, ẹjọ́ ẹ jọ̀wọ́, ṣé nǹkan tó mú àwọn ọba ilẹ̀ Haúsá ọ pé Dangote pé ọmọ ìyá wọn ó yá máa bọ̀, ó yá wá bá wọn ṣe refinery síbẹ̀? Ìgbà tí ẹ fi àwọn ajílẹ̀ ọ̀rọ̀ yín tẹ́ ẹ̀ kó lé Haúsá lọ́wọ́, ẹ rántí pé ọjọ́ tíjà bá ṣẹlẹ̀, ó ní title sí àwọn nǹkan ajílẹ̀ yín o. Ìgbà tí ẹ bá kó gbogbo nǹkan ajílẹ̀ yín tẹ́ kó lé ọmọ Haúsá lọ́wọ́, kí lè ọmọ yín kí ló fẹ́ jẹ lẹ́yìn wọ́ ọ̀la? Torí pé mo rí pé nílẹ̀ Yorùbá, mo rí pé a kì í plan lẹ̀dẹ̀ ọmọ. Ẹ wo àwọn òyìnbó, ẹja tó wà ní odò yẹn, gbogbo òyìnbó bá fẹ́ mú ẹja ní odò tó bá fẹ́ pa, wọ́n máa mú, wọ́n máa kọ́kọ́ mú, wọ́n máa mú ẹyin ẹ̀, wọ́n máa tẹ̀ sínú omi, akó lébílẹ́bí kan, ẹyin ẹ̀ wọ́n máa dá padà sí inú omi, ẹyin ẹ̀ ó máa padà generate. Ẹ wo ní Badagry, gbogbo lẹ̀bẹ̀ ilẹ̀ àgbọn ni mo mọ̀ bẹ̀ẹ́ sí. Ẹ wò ó sì tó bá mú àgbọn kan sí, tó bá gé kúrò, iṣẹ́ kẹ́ gbin àgbọn míì síbẹ̀ kó tó yá, kéèyàn náà tó lè máa wù kó máa jẹ́ ọ̀rọ̀. Tẹ́ bá dé Badagry sìn, kò sí àgbọn mbẹ̀ mọ́. Ghana ló ti lọ kó àgbọn wálé, olófà tágbọ̀n fi wọ́n. Àgbọn tó ń tà ní 300 nísìnyí, ó ti di 1,500. Ìgbà tá a pé kò sí omi ò mọ̀ bí mi ò tá a bá tẹ̀ sọ nínú Yorùbá, Haúsá, Ìgbò, Yorùbá ló kàwé jù, ṣùgbọ́n ìwé tí à ń kà á fi ran ara wa lọ́wọ́, Iye wo ò ṣí ẹ a plan fún future wa, ọjọ́ ọ̀la ọmọ wa. Bámbám mọ́yó kọ́ ọmọ mi tó jogún máa jọ̀gbọ̀n, òun là ń bá kiri. Meanwhile, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa plan. So ọba Ifẹ̀, mi ò ní àǹfààní láti lè bá ọba ẹ sọ̀rọ̀, ṣùgbọ́n mo ní àǹfààní láti lè bá sọ̀rọ̀ lórí platform, nítorí pé mo mọ̀ pé wọ́n máa kàwé Yorùbá, ìwé ìròyìn Yorùbá tòótọ́, tó pé mo sọ àsọtẹ́lẹ̀ kan tí olùbọ̀ wọn sọ fún mi pé ṣé àwọn lílẹ̀ lè ṣe fún ọba Ifẹ̀. Mo tẹ̀ ní èèyàn kan tó wà lẹ́kọ̀ọ́ tá pé ó máa ń wà ní palace ọba yẹn. Ìwọ tó bá ka ìwé ìròyìn Yorùbá yẹn, ọba Ifẹ̀ ó lè produce nǹkan tí ẹ̀ ń torí ẹ̀ pé Dangote. Bẹ́ẹ̀ bá lówó, ẹ lè yáwó lọ́wọ́ federal government. Tẹ bá ṣe kí ni fún ara yín, ọmọ ìlú yín, ọmọ benefit. Ok, ẹ wo ìtí Dangote ṣe nísìnyí, mọ́tò ọkọ̀ èyí táwọn elépo ní, òun lọ import títí ẹ̀ tó ń lo gas, income ẹ̀ nínú àkáǹtì ẹ̀kọ́ ló lọ. Ẹ jẹ́ ká rorí ara wa. Mi ò sọ pé nǹkan tẹ́ fẹ́ ṣe ò dáa o, ṣùgbọ́n ẹ rò ó kẹ́ tó ṣe. Ọlọ́run ọba yóò wà pẹ̀lú èmi àti tó pé ìwọ̀nba ni màá sọ tó bá dénú yín. Ẹ jẹ́ kó kẹ́ tó èrò ara yín pa. So tẹ́ bá rò wá pé ẹ fẹ́ fi yẹn deceive àwa ọmọ ìlú, aráàlú, we are doing ourselves. Ibo ọjọ́ ìlẹ̀ yín gbọ́ pé ọba kan nílẹ̀ Ìgbò tó sọ pé òun fẹ́ pé Dangote pé kó òun fẹ́ ṣe nǹkan sí ìlú òun, Dangote ní kó wá bá wọn ṣe. Ó ṣe jẹ́ pé àwa àtàwà nílẹ̀ ilẹ̀ Odùduwà yìí náà, àwa náà ni a ní ọpọlọ. Kọ́lọ́n kó wà pẹ̀lú wa. Bàbá, tí máa wo ìgbé ayé táwọn sìn, àgàgà tẹ́ bá wo social media, ẹ lè wọbẹ̀, ẹ lè ẹ tẹ́ bá tọ fóònù yìí sìn, ẹ máa rí obìnrin tó máa ṣó ara rẹ̀, tó máa ṣó òwò, tó máa wọ pint, tó máa ṣọ́yàn lẹ̀, tá máa fọwọ́ lójú ara, tá máa kẹ́sẹ̀ sókè báyìí. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́. Ìgbà tí mo rò pé ṣebí ìyá kan ló bí ìyá kan ló bí lọ bí àwọn yẹn. Meanwhile, ó ń lọ ṣọ́ọ̀ṣì o, ó ń lọ sí mọ́ṣáláṣí o, ṣó ò gbọ́ wá, ṣó ò ṣe wáàsí fún wọn mọ́ ni? Ìgbà tí èyí bá ń ṣe bẹ́ẹ̀, encouragement o lẹ fẹ́ fún àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wọ́ọ̀la, because I don't even understand lórí ohun tó ń ṣẹlẹ̀. Meanwhile, ibi tó tẹ̀tẹ̀ ń ṣẹlẹ̀ ni pé ẹni ẹ̀ ń ṣẹgbẹ́, ibi ẹgbẹ́, ẹ máa pẹ́ ẹnìkan ní bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́ ẹ a máa bá gbogbo yín sùn nítorí pé owó tẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Tó bá yá, ẹbí òye máa fi inú oyún ẹgbẹ́ yẹn wá sílé, ọmọ ẹ máa di ọmọ àlè. Ọmọ àlè, kò sí kan tó ọmọ àlè ò lè ṣe. Ìgbà tẹ́yìn náà ti wà ní ẹgbẹ́ tí bàbá ẹgbẹ́ kan tó ti bá ẹ̀ sùn nítorí pé owó, nítorí pé kẹlẹ̀ rẹ owó àjọ, ṣé kúlà tó fẹ́ tẹ fẹ́ dáná owó tẹ fẹ́ gbà nínú ẹgbẹ́, ṣé ẹ̀yin ò lè máa sanwó sínú kóló kẹra kúlà tó fẹ́ attract láti ṣẹgbẹ́? Ṣé jọ̀lọ́fù tẹ fẹ́ jẹ yẹn, ṣé ẹ lè dáwó kẹra jọ̀lọ́fù, kẹra tọ́kì, kẹdín, kẹ jẹ lórí nínú ilé, kẹ gbàdúrà pé ó lọ bless me, kẹ ra mìíràn ẹ̀yìn àtọmọ yín, kẹ òkè jẹ, kí yẹ kó fi ní joy? So ibi tí ayé lọ mọ rí pé máa mọ owó tó pé mọ jókòó mọ wò pé ibo ló ti ń wọ́ bọ̀, ibi ẹgbẹ́ ẹ ni oníṣekúṣe ti ń wọ́ bọ̀. Ọmọ tá à ń bí nísìn, tẹ́lẹ̀ à ń sọ pé maturity bẹ̀rẹ̀ àti 18 years. Nísìn kẹ́ tó rí ọmọ tẹ́ bá ń wá ọmọ virgin, bàbá, látòrí 8 years wọ́n ti ń dis virgin o. Ẹ jọ̀ọ́, báwo ni àgọ̀ kò ṣe ní pọ̀ tó bá yá?
Kọ́lọ́run Ọba kó wà pẹ̀lú wa, kọ́lọ́run kó fún wa ní ayọ̀. Mo tún fi àkókò yìí náà, mo tún fi gbàdúrà fún ìránṣẹ́ tó kú, òṣèré ni. Mo gbàdúrà fún pé kọ́lọ́run bá mi tẹ́ sí afẹ́fẹ́ rere. But ẹ̀yin òbí, ó kù díẹ̀ káàtó. Ìgbé ayé tá à ń lò nísìnyí kò pẹ́ mọ́. Gbàtà ti rí pé ó ti fọ́kọ, ó ti fẹ́ ọkọ kan ní 2005, tọ́kọ ẹ̀ kú. Ẹ má wo ọ̀rọ̀ ẹ̀ níran. Ó yẹ kẹ́ gbàdúrà, ó yẹ kí a ní àwọn tó máa tọ́ sọ́nà, tó máa fẹ́, tó máa wọ́kọ fún, tó máa bímọ, tọ́rọ̀ ò ní dàbí ejò tó rìn lórí àpáta tí ò ní pa. Lórúkọ Jésù, gbogbo abiyamọ ayé, ẹ máa réèrè ọmọ jẹ o, ẹ ní pasọ o, ẹ ànírúkú ọ̀dọ́ lọ nínú industry, àní nírúkú òjijì. Ìyá pẹ̀sẹ̀, rántí pé mo sọ fún yín pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ní 2005, tí mo sọ fún yín pé nǹkan méjì, àwọn méjì tó máa jẹ́ ògbóga ó máa ṣẹlẹ̀. A tún fi àkókò inú, a tún fi gbàdúrà fún akọ ẹ̀ṣẹ̀ ìtí azẹ̀tì ìtí ó tún ṣẹlẹ̀, ètò tó tún ṣẹlẹ̀. Adúpẹ́ pé kò gbẹ̀mí ẹ̀, Anthony Joshua. Ṣùgbọ́n báyé bá yẹ ni ká máa ṣọ́ra. Olórí kan kọrin pé ẹni ayé yẹ kó máa ṣọ́ra, ayọ̀ ni àkèrè fi iṣẹ́ nìtàn. Irú àwọn tó kú sìn, ó ti di wàhálà sí lọ́rùn. Eré sísá wa ó ti pọ̀ jù. Nǹkan tẹ́ ẹ̀ lè sá ní Amẹ́ríkà tẹ́ ti ń bọ̀, ẹ̀yin road safe, ọ̀rọ̀ ẹ̀yin ló bá wí, ẹ̀yin ló bá wí. Kò kí n ṣe pé kẹ́ máa dá mọ́tò dúró lẹ́yìn kẹ́ máa wá owó. Eré speedometer ẹ wo mọ́tò tó páàkì tẹ dẹ́bẹ̀ tó lọ sáré, tó lọ tọ̀rùn bọ̀ abẹ́ tírélà. Ọwọ́ ta ni fault wà? Ọwọ́ dírẹ́bà yẹn nìyà ẹ́, ọwọ́ dírẹ́bà yẹn ni ó kàn lọ rán àwọn lẹ́ni lọ sí aṣáájú lọ́rùn. Ẹ mọ̀ pé mọ́tò tuntun tó bá gbẹ́sẹ̀ lé tọ́tù, á máa bẹ́ ni. Kì í ṣe pé bó ṣe ń bẹ́ yẹn, kì í ṣe bẹ́ẹ̀ náà ló ṣe máa sáré tó. Mímú nǹkan tó kọ̀ọ̀sẹ̀ ni wípé ẹ mọ̀ pé títì Nàìjíríà kò dára rárá. Mọ́tò ẹ̀ ó wọnú kòtò ni lọ́ ṣe gbéra tó fi wá bẹ́ẹ̀ tírélà. Kò sí títì Nàìjíríà tó dára rárá. Tó bá ń tẹ́ lọ, tó bá máa dárin méjì báyìí, ẹ máa ti bá kòtò kékeré. Ẹ̀yin ìjọba wa, ẹ ṣe ojú ọ̀nà. Ẹ̀yin road safe, owó tẹ̀ ń gbà lọ wa, ẹ sọ fún àwọn ìjọba lókè kó bá aṣojú ọ̀nà kí express kò tẹ́ lọ. Ibi tẹ́ bá mọ̀ pé danger wà, ẹ kó àwọn mọ́tò ẹ kó kúrò lójú ọ̀nà. Ẹ wo ojú ọ̀nà Agége, ọ̀nà ẹ tiny road ni o, kò gba mọ́tò méjì o. Ọmọ a tún fi inú ilé sílẹ̀, a páàkì mọ́tò sójú ọ̀nà lọ. So àtúnṣe ń bẹ lọ́wọ́, ó ń bẹ lọ́wọ́ nílé, ó ń bẹ lọ́wọ́ àlejò. Kọ́nà ọba kókó àmọ́ ṣe àní ṣubú ara, àní ṣubú ẹ̀mí, ẹ̀mí máa wà pẹ̀lú wa. Mo gbàdúrà pé ọdún tuntun tá a wọ̀ yìí ní 2026, àṣeyè àṣeyọrí ni gbogbo wa máa ṣe, àní rí dààmú. Ní ọdún 2026 tèmi àti ẹ̀rí, ah, bàbá, a máa kún fún àdúrà ní ọdún yìí o, a máa kún fún àdúrà ní ọdún yìí ni o, nítorí pé Ọlọ́run ọbẹ̀ mímọ́ kó wà pẹ̀lú wa. Nítorí pé àsọtẹ́lẹ̀ tèmi máa ń sọ ó yàtọ̀ sí àsọtẹ́lẹ̀ ẹni tí ó sọ̀rọ̀ tó rí pé Pẹ́là ó lazet tó wá bẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀, tó wá sọ pé kí ni déètì ni. Ara o, èmi máa ń sọ àsọtẹ́lẹ̀ ohun tó máa ṣẹlẹ̀ ní ọdún 2. Wọ́ lọ́wọ́ àsọtẹ́lẹ̀ mi tí mo ti máa ń sọ kó tó di pé Tinubu máa débẹ̀. Mo sọ pé Tinubu, mo sọ pé lọ́ọ̀rì Peter Obi, lọ́ọ̀rì Manu Haúsá, ìmọ̀ pé mo pé Tinubu ló máa débẹ̀. Orí pọ́tẹ̀ débẹ̀. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ kọ́ tó di pé ó gba ìlú kan gèrè ní òní June, mo sọ pé èmi kan máa ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ tó máa mi ṣẹlẹ̀ o. Ẹ̀rí pé ó ṣẹlẹ̀ kó tó di pé eléré náà kú. Òun kí ló ti pe orúkọ ẹ̀, òun ọ̀gbẹ́ni tó kú yẹn, mo sọ pé ikú máa ṣẹlẹ̀ o. Ẹ̀rí pé ó ṣẹlẹ̀.
So àsọtẹ́lẹ̀ tèmi kò kí n ṣe pé mo ṣẹ̀ máa ń rorí láti sọ̀rọ̀ ní ọdún 2026 yìí. Ah, mo gbàdúrà pé ayọ̀lá tó máa fi lọ́dún ìjà tójú wa máa rí 2027. Ẹ̀yin ìjọba, kẹ má wọlé, mo ti sọ lẹ́ẹ̀kan, kẹ ṣàánú àwa tálákà, kẹ má pa àwa tálákà lẹ́kún. Pápá mo rí ní àgbègbè Òjòkòrò ní Mẹ́ran, ẹ jọ̀wọ́, ẹ má wo ṣọ́ọ̀ṣì wa o. Ẹ̀rọ tí ìyá tí bàbá mi ti ń jẹ̀bọ̀ láti 20 ọdún o. Ẹ̀hẹ́n. So lórí ìtìjọba, lórí ìtàwọ̀ ènìyàn, ẹ jẹ́ ká gbàdúrà, ká súnmọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Ẹ mọ nǹkan tí màá sọ ni pé ohun ibi tá à ń gborí sí, níbi tá à ń kọrí sí, níbi ìsùn wa, ẹ jẹ́ ká yí padà. Ẹ jẹ́ ká mú iyọ̀. Ẹ má jẹ́ kí iyọ̀ máa wọ́n nínú ilé. À ń gun yàrá wa, ẹ jẹ́ kí iyọ̀ máa wà ńbẹ̀. Ibi ìsùn wa tá a ti ń sùn yẹn, ẹ jẹ́ ká mú iyọ̀ ká máa fi yí ibi etí bẹ́ẹ̀dì wa ká. Ìwọ tó bá ní bẹ́ẹ̀dì, tó bá yẹ pé bá ń gbé mattress sílẹ̀, ìwọ kò try kò ní iyọ̀ kò fi yí ká. Gbogbo agbára òkùnkùn tó máa ń jẹ ògólógó, tó máa ń gbé oúnjẹ wá lójú oorun, Ọlọ́run kó bá wa fi bú. Nítorí pé jẹ́ kí n sọ àṣírí kan fún ẹ, kó tó di pé èèyàn máa sick tó máa kú, ẹ̀mí òkùnkùn ó lè fi 30 years láti máa plan ìrìn àjò èèyàn. Wọ́n lè máa gbóúnjẹ tó wá tẹ̀ torí pé ó ti ń jẹun lójú oorun, wọ́n ti ń pẹ́ sára díẹ̀díẹ̀ nìyẹn. Ẹ̀wọ̀n torí pé tó bá yá, àìsàn tó tó àìsàn á máa wọlé sí àgọ́ ara ènìyàn, àgọ́ ara ènìyàn. Lórúkọ Jésù, ò ní kú dí ọdún yìí o. Ìdààmú ò ní dé bẹ́ẹ̀. Kẹ́ ẹ̀yin ènìyàn, ẹ tẹ̀ ṣe kí ni, ẹ kún fún àdúrà, ẹ má máa fi gbogbo òru sùn. Yes, tó bá jẹ́ pé láàrin wákàtí 5 àbí 10 ni tó lè tó mọ̀ pé ó lè fi gbàdúrà, kó gbàdúrà. Mo mọ̀ pé Ọlọ́run ọba ẹ̀mí mọ́ á wà pẹ̀lú èmi àti kò ní fi èmi àti yín sílẹ̀. Orí wọn ní burú, ìṣẹ̀rí wọn ní gbàbọ̀dé, àní bá àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Nítorí pé àwọn kan máa kú lọ́dún yìí tó máa mìlẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run bíi méjì tó ìtorúkọ orúkọ ẹ̀ tó milẹ̀, ó máa kú. Ohun ọba kan náà, ohun mo gbàdúrà pé ọba tí ń sàmì gbàlà, kì í ṣe pé ìdùnnú wa ni pé kéèyàn kú, ṣùgbọ́n Ọlọ́run ò ní sọ̀rọ̀ tó ò ní fi iṣẹ́ téèyàn máa ṣe sílẹ̀. Torí pé nǹkan tó fi wọ̀n mí ni pé ní Sunday 7, wọ́n ní ká ní Sunday 7, ṣùgbọ́n ní àárọ̀ wọ́n ní ká lu aago, ká lu aago, kí n máa fi ṣọ́ọ̀ṣì, kí n fi ká ìgbà 21 times, ìgbà 21 times. Àní a máa ní seven perfect Sunday 7 tá a máa fi gbàdúrà lórí ìlú yìí, lórí orílẹ̀-èdè yìí. Ogun ò gbọ́dọ̀ wọlé, ohun Tinubu ò gbọ́dọ̀ kú, omi ò gbọ́dọ̀ ti ẹ̀yìn ìgbín wọlé sí lẹ́nu. Nítorí pé wọ́n gbìyànjú láti pa o, wọ́n gbìyànjú láti pa Bọ́lá Ahmed Tinubu, wọ́n gbìyànjú láti pa. Wọ́n ní ká ní seven Sunday. Àtẹ̀fẹ́ afẹ́ lọ gbàdúrà níbi ibi tó ń sin bàbá Ọ̀ṣọ́fà sí ní Mẹ̀kọ ní Friday tó end nínú oṣù tá a wà yìí, oṣù tuntun yìí ní January. Tó bá di February, a máa lọ sí etí òkun ní Badagry, a máa gbàdúrà. Gbogbo ènìyàn tó bá mọ̀ pé ní stress, tó bá ń ka ọ̀rọ̀ yìí lórí pépà àbí tó ń wò lórí YouTube ní January, ní February, ẹ pàdé mi ní etí òkun. Ẹ tó bá fẹ́ mọ sáìbì tá a máa wà, kó pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, mo wà available láti gbé. Tó bá di oṣù March, a máa lọ sí etí òkun ní Àjàṣẹ́, nítorí pé àwọn ojú ọ̀nà iná mọ̀tọ̀ ìgbà tí wọ́n fẹ́ dìbò Tinubu, ẹ rí pé mo fọwọ́ sọ̀yà pé bó bá pé gbagba tó bá pé ogún mọ́ ní Bọ́lá Ahmed ló máa wọlé mọ́ ní Àtíkù kọ́. Ẹ rí pé mo fọwọ́ ẹ̀ sọ̀yà, ẹ rí pé òun ló padà wọlé. So àwọn ìgbésẹ̀ ibi tí mo gbà, tí mo tọ̀, tí mo ń gbàdúrà, ẹ̀yin èèyàn tó fẹ́ wọnú ògo, tẹ fẹ́ rògbòlò, ẹ má bọ̀, ẹ wá súnmọ́ mi, ẹ jẹ́ ká jọ lọ, ẹ jẹ́ ká kọ́ wọ́ọ̀rìn ká lọ. Pápá mo ní di Transport, mọ́tò èrò, mi ò sọ pé fúnra mi o, láti lè kó àwọn tí ò ní tó kù díẹ̀ fún káàtó, nítorí pé mọ́tò yìí everyday ni mo ń gbé lọ láti lọ kó àwọn èèyàn lọ gbàdúrà. Everyday lọ ẹ́ńjẹ̀ ń yọnu lọ ń yọnu. Ìwọ tọ́lọ́run bá ràn lọ́wọ́, tó bá ní owó tó fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún wa, fún mọ́tò, kò bá jẹ́ coaster lẹ̀mí ẹ gbé láti lè fún wa láti lè ṣiṣẹ́ evangelism. Mi ò sọ fún ẹ pé kó fún mọ́tò kí mo fẹ́ máa wùwà o, fún evangelism. Yes, wà á tẹ̀ máa rí wa lórí social media, pàápàá lórí Yorùbá Tòótọ́. Bàbá ṣe wà live, wà máa rí wa níbẹ̀ láti gbàdúrà. Ìwọ tó ní àǹfààní láti wá sílé tó wà ní overseas, tó fẹ́ máa wò wá ní ìràn kedere, ní oṣù kìíní a máa wà ní ìlú Mẹ̀kọ, níbi tó ń sin bàbá Ọ̀ṣọ́fà sí, a máa gbàdúrà ń bẹ̀. A máa wà ní etí òkun ní oníkíní, a máa gbàdúrà ń bẹ̀. A máa wà ní etí Porto-Novo ní Àjàṣẹ́, ibi tí bàbá Ọ̀ṣọ́fà, ibi tó ti lọ gbé gbá agbára, ibi tó ti kúrò ní gbàgọ́gẹ́. Torí ọjọ́ 3 la fẹ́ fi rìn, a fẹ́ lọ sí ibi igbó àgọ́gẹ́ níbi tó bàbá Ọ̀ṣọ́fà ti gba agbára. Tó bá lè lọ wá rí wa wò lórí YouTube Yorùbá. A máa wà ní etí òkun, ibi tí bàbá Ọ̀ṣọ́fà, ibi tó ti kúrò, tó ti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tọ́lọ́run ti bá a pàdé wípé ojúlé sójúlé ní olólùwà òní ìjọ mímọ́ ẹ̀ máa tàn ká dé, ibi tí Ọlọ́run ti bá mú májẹ̀mú ayọ̀ ṣẹ fún. Wàá bá wa pàdé ní òní ní ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ tí bàbá Ọ̀ṣọ́fà dálẹ̀ ní Porto-Novo ní Àjàṣẹ́. Afẹ́rìnrìn ẹ ní ọdún yìí. Lẹ́yìn yẹn, tá a bá ti wá ṣe tán, àmọ́ wá ṣe ìsọjí àgbáyé ni tá a sọ, tá a fẹ́ pe ajínrere ni tá a fẹ́ ṣe ìsọjí gbogbo àgbáyé, tá a fẹ́ ṣe fídíò, tá a máa ṣe, tá a máa lo stadium tí gbogbo àgbáyé tá a máa jẹ àǹfààní àgbẹ̀. Ṣùgbọ́n kó tó di pé yẹn máa tú ọ̀rọ̀ àṣẹ ọ̀rọ̀ jáde, akọ́lù máa béèrè àṣẹ lọ́dọ̀ Ọlọ́run náà, akọ́lù máa gba anointing of power lọ́dọ̀ Ọlọ́run. Ó yàtọ̀ sí àwọn tó ń fi tó lọ agbára àṣẹ nú o, agbára àṣẹ Jehovah. Ṣùgbọ́n a máa kọ́kọ́ lọ sí bí àwọn ìpele mẹ́ta iná. Tá a bá dé, a máa pe gbogbo ènìyàn pé ó yẹ máa bọ̀, ibi báyìí ni onísọjí àgbáyé ni wà, nítorí pọ́lọ̀ sọ fún wa ní 2025 wípé kàkà sì sọjí ńlá. Ṣùgbọ́n iṣẹ́ pọ̀, alágbàṣe tó mo I need a sponsor láti ti ṣẹ́ ìrere lẹ́yìn, nítorí pé iṣẹ́ ìrere yìí ó nílò owó, ó nílò sponsor. I need sponsor. Iṣẹ́ pọ̀, alágbàṣe òtó. Mo tẹ̀ fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ àwọn tó ràn mí lọ́wọ́ ní ohun bàbá ìjọ Ọláyínká. Mo dúpẹ́ lọ́wọ́ ok, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tọ́lọ́run sí bàbá ìjọ, ìyá ìjọ, àwọn mọ̀lẹ́bí, ojúlùmọ̀ tó ń kàwé wa ní ìwé ìròyìn Yorùbá Tòótọ́. I thank everybody, I thank one of you. I really appreciate you. Ọlọ́run ọba àwa mọ̀ pẹ̀lú yín, torí mi ò fẹ́ dárúkọ, wọ́n ní máa dárúkọ anybody, mi ò fẹ́ dárúkọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe, Ọlọ́run mọ̀ yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ní padà lẹ́yìn yín, Ọlọ́run ní kọ̀ yín sílẹ̀. Ẹ̀yin tí ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó sú yín, Ọlọ́run ní fi yín sílẹ̀. Ọlọ́run á pa àlọ́ àtàbọ̀ á pa lẹ́yìn mọ́. Ìbùkún Ọlọ́run, ìgbéga Ọlọ́run ajé títí yín. Àti ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ Yorùbá Ìròyìn Tòótọ́, lórúkọ Jésù, ẹ̀ ní kàgbákò nínú ọdún 2026. Ayọ̀ lẹ máa fi lọ ọdún yìí já, ẹ tún máa rí 2027, ìdùnnú ayọ̀ ló máa jẹ́ títí. In the name of Jesus, I pray for you. O bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jésù. Ah, olótùú, iṣẹ́ tí mo fẹ́ fún àwọn èèyàn ní ọdún 2026, tested and confirmed ni. Yes, mo fẹ́ kó o lo iṣẹ́ yìí níbẹ̀rẹ̀ ọdún, kó mọ̀ pé rere ni Olúwa. Iṣẹ́ tó máa lò wà lọ bá mi wá àlùbásà eléwé. Yes, wàá lọ ata jọ̀sì, ṣùgbọ́n wàá lo irú, wàá ṣe pẹ̀lú ẹja àrọ̀, wàá fi ṣe àtijẹ́. Ṣùgbọ́n àṣejẹ tó fẹ́ lò yẹn, ìwọ tó bá jẹ́ àfà àbí tó bá jẹ́ babaláwo, o lè lo ìṣàsùn tuntun kó yọ ọwọ́ ọjà kúrò ńbẹ̀.
Kó lo ṣàsùn tuntun. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ Kírísítẹ́nì, o lè lo pọ́ọ̀tù kékeré tó ń lò lé. Wàá lọ àlùbásà, wàá lọ àlùbásà eléwé àtàgbà àjọsìn wà ń bẹ̀, epo sọ rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ iná tó bá ti wá ẹja yẹn àwa wà ń bẹ̀. O lè lo ẹja kíká àwọn málà yẹn, o tẹ̀lé lo ẹja rọ̀, ṣùgbọ́n wàá jẹ́ kí irú, wàá jẹ́ kó pọ̀ ń bẹ̀. Tó bá ti gbàdúrà, tó bá ti tẹ̀ ṣẹ̀ṣẹ̀ tán, wàá sọ sórí oṣù ká, wàá gbàdúrà sí i ní gbígbóná bẹ́ẹ̀. Nǹkan tó fẹ́, wàá dà ní ọ̀sìn, wàá bẹ́ ó jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn tó ti gbàgbé ọ máa rán rán títí ẹ, ìyanu àṣẹlẹ̀. Ìwọ tó bá jẹ́ ṣẹlẹ̀ tó jẹ́ olùjọ mímọ́, wàá lọ bá mi wá àwo funfun, wàá lọ wá ọṣẹ méje, wàá kó sínú àwo yẹn, wàá wá oyin original, wàá wá dà sí, wàá wá tó bá ti wá dà sí inú ẹ̀, wàá jẹ́ kó yẹn pọ̀ sí sínú ẹ̀, wàá wá cover ẹ̀, wàá wá lọ sí ilẹ̀ àánú, wàá wá gbẹ́ ilẹ̀, wàá gbẹ́lẹ̀, wàá wá rí iṣẹ́ ẹ̀ síbẹ̀. Níbi tó ti ń rí iṣẹ́ ẹ̀ síbẹ̀, ó lè lo 21 days. Ó lè after 21 days wàá lọ síbẹ̀. Ó lè lo anytime ló lè lò. Ìgbà tẹ́mi bá ti ní pé kò lọ, wàá lọ, wàá gbé lọ sí inú ilé. Tó bá gbé lọ sínú ilé, ẹlòmíì máa kan àpótí fún. Tó bá tètè gbé lọ sínú ilé, wàá wá ṣí onífojú, wàá wá ṣí. Tó bá ti fẹ́ wẹ̀ ní àárọ̀, wàá lọ sí séde ọṣẹ yẹn, wàá wá ṣí. Ìtọ́wọ́ ẹ̀ bá ti bà, tó bá ti fi wẹ̀ tán, tó bá ti fọṣẹ wẹ̀ tán ní bẹ́ẹ̀ trum, wàá tó wá mọ̀ṣẹ́, wàá tún dá padà sí inú ẹ̀, á wà nínú àwo yẹn. Wàá fẹ́fẹ́ wàá lọ bí iṣẹ́. Tó bá ti dé, tó bá ti fẹ́ wẹ̀, ẹni wọ̀n ìtọ́wọ́ ẹ̀ bá ti bà bẹ́ẹ̀, wàá tó fi wẹ̀, wàá rí pé rere lólúwa ó ní há o. Ọṣẹ odidi white méje ló máa lò, wàá rìn sílẹ̀ àánú, wàá rí pé 2026 wẹ̀, wàá rí pé àánú àfọ̀ nínú ayé ẹ. Tá a bá rí àwọn tí àwọn monitor spirit ètò lọ́sọ̀dọ̀ àfa bí lọ́sọ̀dọ̀ wòlíì tó sọ pé money sport spirit ó ń dẹ̀ láàmú ẹ, wàá lọ bá mi wá àgbọn ọyọ̀ kan. Àgbọn yẹn, kí ló fẹ́ ṣe? Wàá lọ bá mi wá abẹ́rẹ́. Ó mọ̀ pé àgbọn ó máa ní ojú mẹ́ta, ojú mẹ́ta. Wàá mú abẹ́rẹ́, wọ́n wá kì sí. O lè wá irin kékeré, wọ́n wá fi lù wá pé gbogbo èèyàn tá mi ètí tẹ́ ń dé mi lọ́wọ́, tẹ́ ìrọ́jú mọ́ ògo òun, tẹ́ ìrọ́jú mọ́ ògo mi, wàá wá wàá fífẹ́ gun, wàá fífẹ́ gún, wàá gbàdúrà sí i olára gbọ́, wàá há, wàá wá kọ Jehovah Rama, wàá kọ Jehovah Rama ṣiṣẹ́ ṣiṣẹ́ lẹ́ra. Orúkọ áńgẹ́lì tó máa lò ní ẹ̀ Jehovah Rama. Wàá kọ sí ara àgbọn ẹ̀, o lè kọ sí ọ̀nà mẹ́ta. Mọ̀ á gbàdúrà. Tó bá ti wá gbàdúrà, tó bá ti wá gbàdúrà, tó bá ti wá gbàdúrà, wàá wá sọ pé bí àgbọn ìbí bí abẹ́ ìgbọ́ ṣe ní àgbọn ìlara, gbogbo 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 àwọn tó monitor ògo mi, Olúwa jẹ́ kára kó ní ọ́, kára kó ní ọ́. O lè gbàgbọ́ ẹ sílẹ̀, o lè máa gba bí ara nígbà bọ́ọ̀lù, wàá máa gbà, wàá máa gbà. After 3 days, wọ́n wá lọ sí ìkóríta tó mọ̀ pé after 3 months ò ní débẹ̀. Ìwọ tó wà nílò ìbò, o lè ṣe é. Àwọn mọ̀ pé kámẹ́rà wà ń bẹ̀, o lè fọ́ sẹ́yìn ìkúlẹ̀ tó mọ̀ pé ò ní débẹ̀ fọ́ oṣù 3. Wàá fọ́ o ti tó bá ti ń báyìí, wàá fọ́ síbẹ̀. Ṣùgbọ́n láàrin oṣù 3, ò ní rìn débẹ̀ o, ò ní gbàbẹ̀ kọjá o. Ibi tó bá mọ̀ pé ò ní gbàbẹ̀, ìwọ tó wà ní Èkó sí, o lè lọ sẹ́yìn odi kò lọ ṣe à, wàá mọ̀ pé rere ni Olúwa, ìmọ́lẹ̀ Ọlọ́run, agbára Ọlọ́run á wà pẹ̀lú èmi àti Ọlọ́run ní fi wá sílẹ̀. Ìbùkún Ọlọ́run á tẹ̀ máa bá wa gbé. Ẹ jẹ́ kí n tún sọ iṣẹ́ kan fún ẹ tó lè ṣe tó máa mọ tó wà lọ wá jéró, ọkà bàbà, ẹ̀wà, wàá ra grace, àwọn perfume ọ̀nà wàá dà sí, wàá wọ́ oyin sí. O lè ra abẹ́ agolo agolo kan, o máa fẹ́ ṣe àdúrà. Tó bá tẹ̀tẹ̀ fẹ́ ṣe àdúrà ní ìdájí, o lè fọ́ sí ẹ̀nà ọ̀nà lé, o lè fọ́ sí anywhere. Ẹ wàá rí pé àwọn ẹyẹ ẹdìẹ wọn máa jẹ́. Ẹ o mọ̀ pé ẹyẹ ojú ọ̀run ọ̀hún ṣiṣẹ́ òun ṣàbọ̀, oúnjẹ àjẹyó àjẹṣẹ́kù. Wàá rí pé Ọlọ́run abẹ́ lábọ̀ yóò àjẹṣẹ́kù. O tó lè lọ sí ilé ọmọ àbí ọjà kó lọ ra ẹyẹlé, wàá fi gbàdúrà. Tó bá ti fi gbàdúrà, wàá wá sílẹ̀ báyìí, á lọ jẹ́jẹ́ tó tún fẹ́ níṣẹ́ ẹyẹlé yìí. Ẹ tó bá rí pé èèyàn kan sick gan-an, ó ti fẹ́ bọ́ sójú ikú, wàá lọ ra ẹyẹlé. Tó bá ti ra ẹyẹlé, Wàá wá sọ̀rọ̀ sí, wàá wá fi nu ẹni ẹ lára, wàá fi ẹnu ẹni ẹ lára. Tó bá ti tẹnu ẹni ẹ lára, wàá wá kúrò ní ìletò. Ẹyẹ lẹ́yìn ò gbọ́dọ̀ padà sí ibi tí o ti fi nu ẹni ẹ lára o. Tó bá ti tẹ débẹ̀, wàá sọ ẹyẹ lẹ́yìn sílẹ̀, ẹyẹ lẹ́yìn kó fò lọ. Wàá rí pé àìsàn tá ayé fi dẹni ẹ, wàá rí pé àìsàn máa fẹ́ ẹni ẹ lẹ̀. Ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀, ògo Ọlọ́run á búyọ, àràánú gbà, àràánú lò, àánú Ọlọ́run á bá wa kalẹ̀, ìlú Olúwa á jẹ́ àjẹmọ́nú fún wa, ìbùkún Olúwa á tẹ̀ jẹ́ títí wa. Mo tẹ̀ tún fẹ́ fún ẹ níṣẹ́ kan, o lè ra rice dèríkà kan kó sè é. Tó bá ti sè é, kó lè ra ẹja, o lè ra ẹja kíká àwọn ẹ̀gúsí, wàá gbé lọ sọ́dọ̀ oníbàárà, wàá ra omi tútù, wàá lọ fún wọn. Ìwọ náà tó ń fẹ́ àánú, ìwọ náà máa ṣe tọrẹ àánú, wàá rí pé wàá máa rí àánú gbà, wàá rí pé àánú tó lérò á máa máa wọ ẹ rí, ọkàn á balẹ̀, wàá rójú rere Olúwa, àánú á jẹ́ títí wa lórúkọ Jésù Olúwa wa. Ìwọ tó bá fẹ́ pè mí sórí nọ́mbà yìí, nọ́mbà mi ni 08026190778. Ó wọ́ tó kó farabalẹ̀ gbọ́ o. Nọ́mbà mi ni 08026190778.